Olùkùtù pẹ́mẹ́ǹpẹ̀bẹ́ kọ́ ló ń gbà wá ní o. Káàmọ́ tí ń ṣẹlẹ̀ ò ṣe rush Christmas lápè báyìí. Gbogbo ayé lìsìn lọ Nàìjíríà tó fẹ́ lọ ṣe dirty Christmas, dirty December, ṣùgbọ́n kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀ o. Ọlọ́run tí ẹni jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ lákàtà wa, torí ọmọ Yorùbá tó lọ lé pọ̀. Plane crash sáà ní ìjàmbá ojú ọkọ̀ òfurufú lẹ́ní mẹ́ta ló ṣẹlẹ̀. Ìkan KLM, ìkan ṣẹlẹ̀ ní South Korea, àmúyẹn bọ̀ fún yín nínú àkójọpọ̀ ròyìn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Eléyìí tó tún ṣẹlẹ̀ ní Canada, ní Halifax, ní Nova Scotia láìpẹ́ yìí, tán sọ wípé Ọlọ́run yọ wọ́n, ṣùgbọ́n asádùpẹ́ nǹkan kan ò ṣe wọ́n ní Canada. Wọ́n ní ìkan nínú ìyẹ́ rẹ̀, wing rẹ̀ ló fi ń halẹ̀ runway, ló fi ha runway títí tó fi dúró tí Ọlọ́run fi kó wọn yọ. Tẹ́ ẹ bá rí bí ṣe ń sáná bí ìmúlòmọ̀gá o, kí ló wáá dé láàrin ọjọ́ kan? Ṣé rush àwọn tí ń travel lọ́bọ̀ láàpẹ̀? Ìkan sì ṣe ẹ̀já lánàá tó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Ìkan ṣe ẹ̀já, ìmíì tún já lónìí báyìí. 180 something ló wà nù ẹ̀. Èèyàn mélòó péréte náà ni wọ́n yè bọ́ lọ́rọ̀ kan. Amúròyìn rẹ̀ wá fún yín. Asá ń bá wọn ti wá dúpẹ́ ní Canada àti ti KLM àbọ̀n dúpẹ́. Ẹ já wọn lọ tààràtààrà, àní rí jàǹbá o. Ẹ káàbọ̀, kí n fi eléyìí kí n káàbọ̀ sínú abala lérèfé nínú ìpàdé ọlọ́mọ ìlú tàṣálẹ̀. Yàyà náà wà bí onímọ̀ kí yín o. Ọ̀rọ̀ táwa àmọ́ mú wá fún yín nísìnyí lára ẹ̀ rí wípé àwọn èèyàn lọ lé gan-an nìtàn rèé ṣe dirty Christmas ńlé. Tẹ́ ẹ bá rí àwọn ọmọ ìlú èbó náà, àwọn ọmọ Amẹ́ríkà, Black America tí ò dé Nàìjíríà rí tán torí dirty Christmas lọ Nàìjíríà. Ẹni tó ń sọ̀rọ̀ yìí nísìnyí, ara àwọn hòtẹ́ẹ̀lì àní tán ní ilé ìgbafẹ́. Wọ́n ní àwọn èèyàn kan ń book hòtẹ́ẹ̀lì lọ ní. Tẹ́ ẹ bá mọ iye tán ń gba per night ní hòtẹ́ẹ̀lì, arábìnrin, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Taking that cost up. I had my most expensive room last year about 400,000. This year it's 680,000 a night. And To sleep in a room, Dr.
To sleep in a room. Overnight, In Nigeria.
Abati. Absolutely. And you know what?
Not abroad, oh.
The hotel is full. That the demand in the market today. I mean, you would typically look at December and say that's our peak period, right? We started out from October, and the hotel has literally been full every day. So how is it affecting us?
Ṣé ẹ ti gbọ́ o náà nu o?
There's nothing that
Kò sówó, kò sówó Nàìjíríà. Anyway, àwọn diaspora náà ní ná jù. Wọ́n ní láti October náà ti ń fill, náà ti ń full hòtẹ́ẹ̀lì àwọn. Ẹjẹ́ àpò ẹjẹ́ àdọ́dọ̀ bọ̀dà Gbàjàbíàmílà. Wọ́n wá wọ́n ní ọ̀rọ̀ sọ sí àwọn ọ̀tá wọn nígbà tán dé Nàìjíríà, tán fẹ́ bẹ̀rẹ̀ òṣèlú. Wọ́n ní kàn rí ètò, wọ́n rò pé àwọn làwọn fẹ́ jẹ gómìnà nígbà wọ́n sàṣọ oríṣiríṣi kalẹ̀, pàápàá jùlọ lórí ta ni ó jẹ gómìnà, ta ló kàn. Ẹ mọ̀ pé wọ́n ń pariwo ọmọ bàbá nísìnyí, Ṣèyí, èmi ló kàn. Àwọn èèyàn tó ń kún wò pé ṣé inú òní mọ́ bí Gbàjà Gbàjà wá ní àwọn tí kọjá gbogbo eléyìí. Ẹ gbogbo ń tẹ̀ ń rò yìí, òun tí ń bá fojú àná wò pé ẹbọ bọ́ lásọ, òun ti ga jùpọ̀ yẹn lọ.
Wọ́n lọ sí history ọlọ́wọ́ tó dípọ̀ ọlọ́wọ́ tó dípọ̀ 20 something years ago pé ọ̀gbẹ́ni ó dé kò dé, ó dé ká ìdè láti Amẹ́ríkà, ó bá kó ọ̀sán fún ẹ̀sọ́ tó wà bẹ́ẹ̀, ó jẹ́ ìlú bá kọ alẹ́ kúrò, wọ́n lè kúrò ní mọ́tẹ́. From there, kò ló 3-4 years, ó di principal officer, minority whip. From minority whip, ó di minority leader. From minority leader, ó di majority leader. From majority leader, ó di speaker. Ọwọ́ wò pé a ókè, ó ti di speaker. Nígbà tó di speaker tó kéde ẹ̀ ti tán síbẹ̀, legislative career ti tán bẹ́ẹ̀ yẹn, òpin nìyẹn, ti dé limit nìyẹn as speaker. Kò sí ibi tó lè lọ mọ́. Ó dá wọn lójú bí ẹni tó lọ báyìí, tó lọ báyìí, tó lọ báyìí, tó ti débi báyìí. That's it. Wọ́n wá gbọ́ pé wọ́n fi ṣe chief of staff. Chief of staff bíi ti báwo? Tọ́gbà yìí máa ń lọ báyìí, tàbá ti tàbá jókòó tá ń wò tó lẹ̀ lọ báyìí, tó lọ báyìí, tó lọ báyìí, tó lọ báyìí. Àti mọ́ ní ọ̀gbẹ́ni yìí ó padà wọlé wá ṣe gómìnà mọ́ lọ́wọ́ ni o.
Ó máa rí bẹ́ẹ̀, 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 ó máa rí bẹ́ẹ̀. Nígbà lọ nìyẹn, máa kọ́ wa nìṣó, máa kọ́ wa nìṣó, ibẹ̀ là ń lọ, máa kọ́ wa nìṣó.
Èmi ò lé mi bọ̀ wá ṣe gómìnà.
Àlọ́ àwọn ọ̀fẹ́ kan lọ sẹ́yìn, àwọn akẹ́kọ̀ọ́ lọ ṣe gómìnà.
Ìgbé bí bàbá ìdí ń lọ, ẹjọ́ ká tètè fà á
Ibi tá lọ nìyẹn, wọ́n ò lè fà wálẹ̀, wọ́n ò lè fà wálẹ̀ o, kò ṣeé fà wálẹ̀, wọ́n à tó bẹ́ẹ̀.
Ẹ bá mi sọ fún wọn.
Pé ọ̀rọ̀ gómìnà kò tí ì ṣẹlẹ̀ tó àní àfi àtòkù ó yìí jìnnà. Ọlọ́run bá dẹ̀ mẹ́rin tó máa wà mẹ́. Iṣẹ́ tèmi ń ṣe lọ́wọ́ jẹ́ chief of staff.
Gbàjàjà.
Mi ò lè ṣe tó ọ̀ṣẹ́ yẹn ti pọ̀jù. Màmá lóko màmá lóko ọ̀rọ̀ gómìnà. Ó fi o.
Òun náà lẹ́sìn bọ́ lẹ́nu bọ̀dà gbàjà yẹn. Ẹgbẹ́ ṣé tí bọ̀dà gbàjà bá wá sẹ́kọ̀ọ́ sẹ́ẹ̀ni dìbò fún àwọn èèyàn tí ń kíyàn mẹ́sàn-án mẹ́wàá wọ́n níbẹ̀ náà ń lọ kí bọ̀dà gbàjà mọ́ bọ̀. Ẹjá kó ń bẹ́ ẹjá gbọ́ lẹ́nu bọ̀dà délé náà, bọ̀dà délé Mọ̀mọ́dù, lórí bí àwọn olóṣèlú Nàìjíríà, àwọn olórí Nàìjíríà, bí wọ́n ṣe ń kówó sápò, pé owó pọ̀ lọ́wọ́ wọn, gbogbo cash tẹ̀ ń wá tẹ́ẹ̀rí wọn ni ẹ wà lọ́lé wọn, ẹ bèrè àdírẹ́sì wọn lọ́wọ́ àwọn.
That's why they insult Nigerians anyhow, because the amount of money available to them in raw cash. There is no country in the world where people control raw cash like Nigeria. The bulk of their money is not in any bank, so they are not traceable to any bank. And so they have the money. If today you say to some politicians that, look, you need $500 million to become a president, they will find it. So people like us, where will I start from? So I'm not bothered. I've almost given up. I'll be 65 my next birthday. I may look and feel young, but truth is I'm an old man. Chief MKO Abiola, my father died before he was 61. That scares me every day. That look, we're all living on borrowed time. So why do you want to kill ourselves over politics? If the people of Nigeria need a good leader, they know when and how to find him. But right now, I don't think we're ready.
What
Ọ̀la ni bọ̀dà délé jọ náà ti bọ́n jẹ́, wọ́n ti bọ́n mú o, wọ́n fi mọ gbogbo àṣírí yìí o. Ṣùgbọ́n bọ́n ọmọ Nàìjíríà bá fẹ́ olóòótọ́ ènìyàn lóòótọ́, wọ́n mọ ẹni tó yẹ kán tọ̀ lọ, wọ́n mọ ẹni tó lè tún orílẹ̀-èdè ṣe. Ṣùgbọ́n tó bá ti di ìgbà politics lẹ́mọ̀ ráhùn náà tán mọ̀ yọ abọ́ káàkiri tán rà mọ́ bọ́n tọ́ ọbẹ̀ àti òkèlè bíi mélòó kan tán mọ̀ fi sínú abọ́. Ìtumọ̀ ẹ̀ náà ni pé àríbi àríbi pa òun náà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n like káwọn fi ẹni tí ó fìyà jẹ wọ́n, wọ́n like káwọn fi oppressor sórí àga àlééfà tí ó wà á mọ́ fún àwọn ní tọ́rọ́ kọ́bọ̀ tí ó mọ̀ yàn fáwọn ẹ̀mọ̀ tí ó mọ̀ ní ó yá nígbà ọdún mẹ́rin mẹ́rin, wọ́n sì mind pé lọ́dún mẹ́rin mẹ́rin sáà mọ̀ fáwọn ní kó bí owó rice kọ̀ọ̀kan, kó sì mọ̀ fi 1,000 lé. Bí mentality ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ṣe rí nu. Ó dẹ̀ jẹ́ akóńbẹ́ o. Lára àwọn tó wá ṣe Dirty December Nàìjíríà la gbọ́ wípé abẹ̀sẹ̀kù bí òjò òun náà wà láàrin wọn. Ẹ bá ń sá sí òun dáa. Òun náà lẹ̀ ń wò ó, Anthony Joshua Ìjẹ̀bú lòun náà ti ń jó tó ti ń rọra dance kẹlẹlẹ dance kẹlẹlẹ pé òun wá sọdún lé mo ló dáa bẹ́ẹ̀, kó gbàgbé orírun rẹ̀ ni, torí Yorùbá náà ló lọ tó bọ̀. Wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀, dandan ni kó gbẹ. Òun náà sì ti sọ lọ́mọ, ó lóun ìṣẹ̀ràn ìlú kan, ẹran ìlú méjì lòun, ọmọ Commonwealth lòun, ọmọ Nàìjíríà náà sì lòun, ṣùgbọ́n ilé gangan rẹ̀, ilé rẹ̀ lé gangan rè ọmọ Ìjẹ̀bú ni. Ẹ̀wẹ̀ sọ́nà ń sọ ọ́ sí, òun náà sì ń jó sílùú.
Okay, I need to know, is 53, I'll be 54 in August. Is that too old to go to Lagos in December? Because I'm having some real issues right now because these videos. Okay, December 2025. I know where I need to be, but seriously.
Mo wulẹ̀ ká ló ya ìwọ náà fẹ́rẹ̀ ṣe Dirty December after 50, ó dàgbà jù ní sọ́nbẹ́. Ṣe rí àwọn Black America tí gbogbo wọn ń rọ́ lọ Nàìjíríà yìí? Kò yé mi o. Kí ni dirty nínú December Nàìjíríà tí gbogbo wọn sì ń rọ́ lọ? Ó mọ̀ serious, àwọn èèyàn mọ̀ lọ́gàn, kì í mọ̀ ṣe kékeré. Ẹ rò pé mò ń ṣe é ni, àwọn èèyàn ń rọ́ lọ́wọ́ ni. Ṣé wọ́n gbọ́ news ni? Ọ̀dà, it is well. Ẹ̀rẹ̀ jayé o, Nàìjíríà dùn jayé, ibi táwọn diaspora náà mọ́ kówó wọn rè ti jayé nù. Ṣùgbọ́n ẹ tètè padà dé o. The fear of Trump is the beginning of wisdom. Ẹ jápò ń bẹ̀ o. Osimhen náà wà ní Nàìjíríà báyìí, agbábọ́ọ̀lù tí ń fi ẹsẹ̀ rẹ̀ pawó wọlé. Osimhen fúnra rẹ̀ ó bú síjó lọ́jọ́ birthday rẹ̀ lánàá ni ó dá o. Òun náà fi birthday ẹ̀ sí Dirty December lání kábàjó, kábàyọ̀, kábà sọ̀díwùkẹ̀ ẹ̀, kábà kí Ọlọ́run wípé Ọlọ́run ó sí lórí ayé Osimhen o. Wọ́n fojú ẹ̀ rí a yóò ròyìn ìtàlóńbílò náà wà tẹ́lẹ̀ kó tó di pé ó lọ sí Turkey. Turkey ló wà títí ń gbá bọ́ọ̀lù báyìí. Ilé bàbá rẹ̀ ló ti rèé sí Dirty December. Ibẹ̀ ní ọdún tuntun àti ọjọ́ òbí rẹ̀ tó kà mọ́. Ara dúpẹ́, Abáyọ o, ó síbẹ̀ ó sọdún ẹ̀mí o, ó sì pẹ́ láyé. Ó dẹ̀ ẹja kò ń bẹ̀rẹ̀, ẹja wá bọ̀dì sọ́dọ̀ àwọn onípatí níbi tó ti ń jí ẹran. Mo ní sára ẹran Dirty December náà rèé.
Mo sọ fún yín pé wọ́n serve ẹja, wọ́n serve ẹja, wọ́n fẹ́ gbé lọ, wọ́n wá rí kọ́kọ́rọ́ ni ẹrù wọn ló ń pè.
Gbọ́dọ̀ sẹ́ran tó fi sáà lókà.
Ẹ gbogbo fún basket.
Kí ni?
Wọ́n wọ̀ rí ẹ wo.
Original wọn lélẹ̀, original. Wọ́n náà ni o. Bàbá ló kọ ẹ̀. Original wọn lélẹ̀.
Film it, film it, film this one, film this one, film this one.
Everything.
Film it. The caterer was going to take it away. We did not have food. Yes. We did not have food to eat at the party.
There's no meat, there's no meat.
Kí ló fọ́ ẹran yìí? Ó ní ẹran díẹ̀ wà nílé.
Ṣé economy èmi ló kàn náà ló sọ àwọn èèyàn di ọ̀dájú báyìí? Torí bí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, èmi ló kàn ní, èmi ló ṣé, èmi ló kàn náà ló tún jẹ́ kí eléyìí lẹ́yìn ìgbà tó gbowó ṣẹ́, lẹ́yìn ìgbà tó gbowó ṣẹ́ olópò tó sì fẹ́ kó adúrú kínní lọ, gbogbo ẹ̀gún ó bàjẹ́ mọ́. Mélòó ló fẹ́ jẹ́ ń bẹ̀ lọ́dún tí ń bọ̀? Àbí yóò rèé ta ni? Ó dá o, wọn náà ń ẹ̀yìn obìnrin wa, wọn náà ń ta, wọ́n fẹ́ ní ẹ wá ra wig.
Ẹ kọ́ra yín lọ ẹjọ́ tó tọ́nà.
Say how much?
1,500.
1,500. Turn the back. Make I pay 7
Take me, do me X-ray.
Yes.
Why I refuse because of my health.
Okay. Then what happened then after that?
They bring me here.
To the office.
Yes.
Okay. So they took you to the officers escorted you to toilet this morning. What happened?
They find drug.
They find drug. Abi, what? How do you find the drugs?
Through toilet.
You do toilet and From your system, from your Okay.
Yes. Yes. Yes.
How many wraps have you excreted this morning?
Nine pieces.
Nine pieces. Altogether, how many pieces do you have?
74.
74. Okay. Were you paid? How much were you? They promised to you for taking 3,000 what?
3,000. Euro.
Euro. Okay. And who's the person that gave you the drugs?
It's in France.
In France. What is his name?
Onyebushi.
Onyebushi.
How did he communicate with you?
No, he didn't communicate with me. I never see him for the first time. But somebody he knows, come and bring the thing for me.
Okay. So now I want to you count it by yourself. These are
Ọwọ́ ti ba ilé náà o. Wọ́n promise yẹn €3,000 péré náà ni ó fi gbóògùn olóró wá Nàìjíríà. Náà bá mú wọn ní ó mọ sunmí dúndùn, kò mọ̀ pé ó rò péré ni minister of interior ń sọ pé kámẹ́rà ti wà ń bẹ̀, scan ti wà ń bẹ̀. Òun náà fẹ́ rèé ṣe Dirty December ní Nàìjíríà. Àsògbóògùn olóró síkùn ni ní bá ń sunmí dúndùn ńgbà tán tọwọ́ bá a, ó ti dirty fún báyìí. À ń kìlọ̀ fún wọn, wọn fẹ́ gbọ́. Ẹni tó rí rí ó ń gbéṣẹ́ fún ọ, rí pé ẹ̀gàn ló bá dé fún un. Ní báyìí, ẹja wá sáré dé ìkan lára àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú tí wọ́n ní wọ́n ti rí diamond tó tóbi jù tó ṣẹlẹ̀ kejì ní gbogbo àgbáyé. Botswana ní o. Wọ́n wá mú lé president wọn lọ́wọ́, ló náà wá ranjú pé owó rèé, nǹkan para wọn lé lórí rèé o, ntí àwọn Europe tán fẹ́ kógun omi lórí aláwọ̀ dúdú rẹ̀. Ọlọ́run sì fún wa, ṣùgbọ́n àmọ́ iye ẹ̀ àfi ká sàmọ́ sá kiri, miracle miracle làmọ́ wá kiri. Òun náà ló tún tì wá dé fọ́nrán tẹ̀ ń wò yìí. Ṣọ́ọ̀ṣì ọ̀gbẹ́ni kan tó ń pè ní Ebuka ni, Ebuka Obi. Wọ́n ní Evangelist Ebuka Obi. Àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Ẹ wò bọ́ ṣe ń fi handkerchief ìnùjú nú ara mọ́tò rẹ̀ tó fi nu ojú àná ìtì náà ń wá kiri o. Wọn mọ bá ṣe ń pe Ọlọ́run fúnra wọn, anointing náà ń wá kiri lára mọ́tò rẹ̀. Ẹni ẹlẹ́ni tó jẹ́ pé ó ti gbẹ̀bùn mọ́tò ń tiẹ̀, òun lọ yẹ́ ń fẹ́ sínú mọ́tò, ń forí kan mọ́tò, wọ́n ń fọwọ́ kan mọ́tò. Ó mọ̀ ga o, spiritual ìṣá kọ́lọ́hún gba Áfíríkà lóko ẹrú. Ìyà tí òyìnbó fi jẹ Áfíríkà ó ti kó sí wọn lọ́pọlọ. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ adé inú studio lọ́dọ̀ Ṣeun Sanẹ̀ ẹ nínú interview kan tó bá ọmọ Abíọ́lá, MKO Abíọ́lá ṣe. Tẹ́ ẹ bá rí bó ṣe fi ẹ̀gbọ́n rẹ̀ pa, ó sọ̀rọ̀ bí bàbá rẹ̀ mú ní ọ́ ó ìsọmọ àlè ọmọ ọkọ ní ẹ bá ń sí máìkì òkè.
If you meet Kola Abiola today, one on one, face to face, physically, Met you on the street of Abuja, what would you be telling him?
Ah, ẹ̀gbọ́n, ẹ káàsán, ẹ fún mi lówó àbí kí ni mo sọ fún ẹ̀gbọ́n mi? Ẹ̀gbọ́n mi, ẹ ṣé mo sometimes ọjọ́ kan mo rí ní RSVP, mo kí náà, ẹ̀gbọ́n, ẹ káàsán. Ó dẹ̀ sọ pé he now told me that I'm an asshole. I say, èmi, how am I there you? So when we were leaving the RSVP, I followed him outside. Nígbà tí I did that, people know, because of me, the MKO in my heart, and I'm very open to people. They started shouting MKO, looking at me. But they say, ah, you people are very silly. Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mi ló ń dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Yeah, ẹ kí wọn. So they now went to ẹ̀gbọ́n, ah, ẹ̀gbọ́n Kọ́lá, ẹ̀gbọ́n Kọ́lá, ẹ sọ ẹ̀gbọ́n Kọ́lá, ẹ fún wọn lówó. He now brought out 1,000 naira. I said, ẹ̀gbọ́n, tó wọ́n ti pé ẹ fẹ́ fún wọn lówó tí ẹ fún wọn lówó tèmi, owó tẹ jẹ́ mi, ẹ fún wọn lówó tèmi. But that guy, ọmọ yẹn láwọn gan.
He's saying that he's very stingy.
Ó láwọn, ó láwọn. Even my father used to say it now. Ẹ̀gbọ́n mi, gbàdúrà fún Kọ́lá. Ó láwọn gan.
So maybe that's why, maybe your father saw it.
Ah, ó ń bẹ àwọn àfa, even me say, ah, kò dá báyìí náà, ah, ọmọ Abíọ́lá ni ẹ̀ náà.
Ọmọ àkẹ́ni bọ́ ẹ̀gbọ́n rẹ̀ náà lè fi ń pa o. Olóyè àwọn ju ó ní akákọ̀ ọ̀hún lẹ́gbọ́n òun bọ̀dà kọ́lẹ̀ yìí náà ronú pé wàdà ó rẹ̀ jẹ́ kó ń bẹ́ ọmọ ní kí n fàdúgbò wa hàn yín o, bí ṣe ń lọ níta ló báyìí báyìí báyìí, ibi tí òtútù mú dé, níbi tí snow ti ń fojú wa hàn bótò bótò òun náà lẹ̀ ń wòye o. Téèyàn kan wà nínú òtútù nínú gbogbo ọ̀dọ́ wa lọ bí iṣẹ́ gbogbo ẹ̀ ó sí everybody mọ́lé ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé inú freezer náà ni oníkálukú wá wà o. Àbí kéré ló yàtọ̀ sí freezer? Freezer míì gan ò block tó yẹ. Àwọn freezer tó ń ṣe ní ìsìn wọn yìí sì yọ gbogbo àwọn kinní mọ́ abẹ́ẹ̀rí gbogbo ojú ọ̀nà àwa gan ò dá route gan mọ̀mọ́ àdàbí kankan mọ̀. Àdúpẹ́ ní gbogbo weather tó bá bá yín, ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Wọ́n ní if you are at Rome, do like Roman Rome o, kò ṣe bí àwọn ará Rome. Ó bá sì jẹ́ Canada náà ló wà, ṣe bí àwọn ará Canada. Tó o bá wà ní USA, ṣe bí wọ́n bọ́ ṣe ń ṣe ń bẹ̀. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé act according to your weather. Bóun weather ti yín ó dẹ̀ járe bá ọ̀gá mi nínú ilé agbára lọ́hùn-ún kán gbé wa débẹ̀ nù ròyìn tí ò ní báyẹn báyẹn. Ẹ mọ́ bá pín kó kálé kó kákó, kẹ́ mọ́ bá kọ àmọ̀ràn yín sínú comment section. I see you at the other side of the news. Ó yẹ já lọ. Ó yá kí máa ti ṣe èyí sí o, Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété, kí máa ti ṣe èyí sí o, Èkìtì kété. Ó gbéṣẹ́ ra mọ́, ó gbéṣẹ́ ra mọ́, mọ́tò kìíní kọjá yìí ó mọ̀ gbé o, ó gbéṣẹ́ ra mọ́. Ẹ̀yin tèmi lẹ́kìtì, ẹ bàbá ríà kan ló pe àkíyèsí mi sí wípé mẹ́tì lo Èkìtì kété. Mo ní òun náà ni màá yá lò lónìí. Ó dáa, ẹ káàbọ̀ sínú prógráàmù tòní, sínú ìpàdé ọlọ́mọ ìlú, ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mìí rẹ́mi. Ọjọ́ ìsinmi náà ni òní, kọ́lọ́run jọ̀ọ́ kó fún wa ní ìsinmi ayọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo dìbí rẹ̀ bí olótùtù, mo kan gbogbo ẹ̀ akànpọ̀ ní lọ́jọ́ tòní. Adúpẹ́, adúpẹ́ pé òkun òòrùn wà ń ta, ṣùgbọ́n òòrùn tó wà ń ta ò tó aṣọ gbẹ. Gbogbo òwe Yorùbá táwọn pa, ilẹ̀ Yorùbá ló ti mọ oòrùn tán tàbá ní ìsìn, ṣùgbọ́n kò tó aṣọ kankan gbẹ nínú season tá a wà yìí. Ẹ bó ní weather lọ́dọ̀ tí sójú òun rọ̀ ni, àbí ọyẹ́, àbí ooru ló mú, àbí òòrùn ló tàn, àbílẹ̀ tiẹ̀ ti ń ṣú? Torí bá a bá dé Japan ní ìsìn, ilẹ̀ ti ń ṣú lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn kan ṣẹ̀ ń jí ni. Ó dá o, irọ́ ò Japan gan-an, by the time tẹ́ mọ̀ fi gbọ́rọ̀ yìí, ilẹ̀ ti mọ́ lọ, ilẹ̀ tí mọ́ lọ. Àwọn kan ṣẹ̀ ń sùn, àwọn kan ṣẹ̀ ń jí ni. Bọ́lọ́run ti ṣẹ̀dá gbogbo nǹkan nù. Ẹ já sáré fún yín ní ìdáhùn tànà. Ta ni legend wa tànà? Arábìnrin tá a pè ní Àṣà. Orúkọ Àṣà gangan, lórúkọ rẹ̀ gangan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló gbà á. Orúkọ rẹ̀ gangan àmọ́ jẹ́ Bùkọ́lá Ẹlẹ́mìdé. Bùkọ́lá Ẹlẹ́mìdé ló kọ rẹ̀. Àṣà ló kọ orin tá a kọ wọlé lánàá. Tòní gangan wá ni mo fẹ́ kẹ́ ẹ bá ń wá àṣírí rẹ̀. Kìlá ó ti ṣe èyí sí o, Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété, kí máa ti ṣe èyí sí o, Èkìtì kété. Àná ló kọ ó gbé sẹ́ra mọ́, ó gbé sẹ́ra mọ́ o, kẹ́jẹ́ sẹ́ra mọ́. Ìyàrá Èkìtì dà bọ́ ibè àbá ẹ̀ pé bọ́ ibè ṣé mo gbà á? Ó dá Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibà ròyìn náà ní ibà gbé wọn lébẹ̀, ibà yànnàná, ibà sanu wọlé. Èmi náà ní ibà kanjọ́ abẹ́ ń kó ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajẹ́ ní mú ní pa kọ̀rọ̀. Èmi náà ní ibà tíkú mìíràn tíkú ìwọ̀n tún ti dé ń tẹ́ mọ́ jẹ. Mo ti kó dé, mo ti gánìsì ẹ̀, mo fi ata, mo fepo, mo fi iyọ̀ sí, mo tún fi mọ́gí sí. Bẹ́ẹ̀ náà ni mo tún wá ra gàárì olóyọ̀ tí mo wá tẹ̀bàtì, àjọ tẹ̀bàtì eléyìí lónìí ni o. Ẹ àjọ já mọ́ra wa lọ́wọ́, ẹ àjọ sẹ́ra mọ́ nínú prógrámù òní ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí ń yan ọmọ ẹ̀ lọ́fìn ẹ̀ ń sí fìlà àá òyìn Ọlọ́run, òyìn Ọlọ́run òde fìlà. Mo bá búrúburú níwájú ìtẹ́ Ọlọ́run aláàánú jùlọ. Ẹ ṣé o, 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 ẹ ṣé o. Adé gbogbo adá gbogbo ọpẹ́ padà, gbogbo gbogbo yìí ládá padà o. Ó dá mo lè dé fìlà báyà mi ẹgbẹ́ kí n tiẹ̀ tó dé náà, kí n kọ́kọ́ dúpẹ́ torí ẹ̀yin bàbá bàbá mi, ẹ̀yin ìyá ìyá mi ni ló wà ń bí i. Mo ti jẹ́ ń dé filẹ̀, ẹ jẹ́ ń kí yín náà, kí n ṣe ẹ̀lẹ́ ń bẹ̀rùn sí yín o. Yóò dáa fún yín, yóò yẹ yín, kò ní yẹ ẹlẹ́wọ̀n ní wá yín tí o, yóò dáa fún yín gan ni. Ó dá àyà àyà nu fẹ́ bá sọ̀rọ̀ ní ìṣe jẹ́ ń dé fìlà mi. Ó dáa, dúpẹ́ lọ́wọ́ lóyún mi àtàyà náà lájọ wà ń bí o. Bá a ṣe jọmọ́ kọ̀wọ́ rìn nù bí ìgbín bá fà ìkara wọn àtẹ̀lé ọ̀dí fìlà ibi ìta lákọ̀ọ́kọ́. Eléyìí wà hip hop abẹ́rẹ́ rí nǹkan. Adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun. Ó dá o, èmi náà ní ibà rìn gìrìgìrì, èmi náà ní ọ̀páka tí ń ṣe ọkọ̀ òpeke, ọkọ̀ àwọn arúgbó yín náà ti dé o. Mo ti kiri dé ọ̀dẹ̀ yín báyìí o. Ẹ wá, ẹ wá ara tí mò ń ta o. Mo ti kó dé bámu àwọn ìròyìn tá a mọ̀ fi tìǹgìrìn ara wa, tá a mọ̀ fi tọ́tọ́rí ara wa. Ojú wíńdò ẹ̀yin náà mọ̀, ojú lérèfé láti wọlé ká ti rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú abala lérèfé. Àmọ́ gbẹnu ọ̀nà wọlé báyìí, á mọ̀ sí ilẹ̀kùn àgànràn di kẹrin mọ̀ jẹ́lé ibẹ̀ la mọ̀ wọ̀ lọ báyìí tá a fi mọ̀ mú àwọn àkójọpọ̀ ròyìn wá. Ṣùgbọ́n àkọ́kọ́ dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù. Á ṣàpèjúwe ibi tá à ń lọ, á júwe bus stop tá à ń gbéra wa lọ gẹ́gẹ́ bí òtẹ́ fi mí jẹ ibà gbé wọn débẹ̀. Èmi náà ni ibà sáná wọlé, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún ẹ̀, gbogbo ẹ̀ náà láàsì á wà á nà fẹ́lẹ́fẹ́lẹ́, á nà ń bẹ́ẹ̀, á ṣàyàn rẹ̀, á kún ẹ ní kéékèèké kó lè yé wa náà ni láti mọ̀ sí atótónu lórí rẹ̀. Ó dá aláìdènà pẹ́nu láì bókòlọ́lé olóró báyìí. Ẹ bá yọ, ẹ bá pín kó kálé kó kákó, ẹ bá fi tọ́tọ́rí àwọn èèyàn yẹn, ẹ bá pèrò sọ́kọ̀ ẹ, torí ibi tá à ń lọ, ibi gíga láàyè wa, ibi gíga láàyè wa. Nítorí ẹ̀ àwa ń wá àwọn èrò tájọ mọ́ kọ́wọ̀ọ́rìn lọ́nú ògo àní ìbára ìfọwọ́tì láti Ọlọ́run. Mo kí mo kí mo kí pẹ̀lú ìfẹ́, ibà ìfẹ́ yín náà rè, ìfẹsowápọ̀, ibà apanilẹ́rìn. Èmi náà ní ibà kéde fún Yorùbá Nation káàfàtà. Ó dá o, ẹjẹ́ mọ́ ọ̀nà ń bẹ̀ ń kọ̀ọ̀kan ìjèjì alákọ̀ọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn wa lónìí lórí ìròyìn ti olóore olóore. Wọ́n sì ti fi bú olóore iná rí, wọ́n ti fi bú Oríyọmí rí, ìkànnú àwọn ọmọ tó ṣe lóore tó ń ṣàpèjúwe pé olóore àkọ́kọ́, olóore ẹ̀kejì. Ẹ tún wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ olórí Naomi àti Hamzat Oríyọmí. Wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè sọrú wà, kí n lè sọ irú wà tó wà nínú rẹ̀, kí n lè sọrú èèyàn tó jẹ́. Olóore náà méjèèjì wọ́n fẹ́ sóore ló fẹ́ dibi mọ́ lọ́wọ́. Lánàá àwọn èèyàn mi kan expect pé àṣẹ mi ò tí ì gbọ́ ni wọ́n náà ti release wọn. Ẹ̀ sọ̀rọ̀ ń já, ẹ̀ sọ̀rọ̀ já. Ìyá Naomi lèmi fèsì lánàá wípé ìbá tara ṣàṣà ń lọ káàkiri, ó dáa, ń bẹ̀bẹ̀ káàkiri, ó dáa, ṣùgbọ́n kó ṣe pẹ̀lẹ́. Ìyá Naomi yẹn ṣe pẹ̀lẹ́ o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, àwọn tó fẹ́ lu ọ̀rọ̀ yín lòdì sí yẹn sì mọ̀ pé tọ́rọ̀ bá ti wà nílé ẹjọ́, wọn á ní kó sọ ẹnu rẹ, nítorí tó bá sọ wọ́n lè lò lòdì sí ọ. Ẹ rọra rojọ́. Ìyá Naomi á mọ̀ wípé bí ṣe ń ṣe yín ìtara ọmọ ni, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, èmi ìbá tiẹ̀ sọ pé torí wọ́n bí yín question kan lánàá lọ́dọ̀ Daddy Freeze lórí ọ̀rọ̀ pé ṣé Ọọ̀ni of Ifẹ̀ náà ń gbégbèsè ẹni ó ṣeé ṣe ẹ mọ̀, kí ló dé tẹ́ ẹ mọ̀ tí wọ́n ní kẹ́ ẹ mọ́ lọ ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ni àbí tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà lẹ̀ ń wò orí ẹ̀ lásì. Wọ́n sọ pé kéèyàn mọ́ yàgbẹ́ bí kan o, kó mọ́ bàbí kan jẹ́, torí ẹni tí ń lẹ ẹdẹ kó mọ́ bẹ́ẹ̀ dẹ̀ jẹ́ o. Ọ̀rọ̀ ṣe ó ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni àtọmọ yín yín ò sọ pé kẹ́ ẹ mọ́ kàn sí Ọọ̀ni o. Ìdáhùn tẹ dáhùn yẹn kò ó kù díẹ̀ káàtó. Ẹ believe, ẹ nígbàgbọ́ pé Ọọ̀ni náà mọ̀ gbé gbèsè. Àá irọ́, ẹ pé Ọọ̀ni ni. Bẹ́ẹ̀ bá wá pè wọ́n tán bá gbé call, ẹ wà á Ṣé ẹ wàá sọ fáwọn ọmọ Nàìjíríà pé ẹ ti gbìyànjú láti tẹ àtẹ̀jíṣẹ́ àbí láti pe Ọ̀ọ̀ni o? Ẹ nílò láti pe Ọ̀ọ̀ni. Ibi tá a bá pè lórí wọn fi tẹ̀lẹ̀. Yàtọ̀ sí wípé ó tún jẹ́ ọba ilé lórí gbogbo Yorùbá, Ọ̀ọ̀ni tún jẹ́ àna yín. Àwọn kan fi tẹ́lẹ̀ sí àná tẹ́lẹ̀ àbí ẹ kó tẹ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ebọ́ ọmọ pa yín pọ̀, ọmọ pa ọmọ yín àtọ̀ nípọ̀. Ẹ pé Ọ̀ọ̀ni, gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ́ kiri, ẹ̀bẹ̀ dí ọ̀dọ̀ Ọ̀ọ̀ni náà. Ẹ mọ̀ fojú tẹ́ńbẹ́lú rẹ̀ ò, èmi ń sọ o. Bàbá gbàgbé ọ̀rọ̀ àná àní eré èèyàn bá ṣeré ẹ nídìí kéèyàn kan mọ́ kó kinní sí yín lọ́kàn nísìnyí o. Ẹ rọra sọ̀rọ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ nísìnyí, wọ́n fẹ́ mọ́ lò lòdì sí yín, wọ́n fẹ́ mọ́ lò lòdì. Àmúfọ́nrán kan bọ̀ wá fún yín lónìí níbi tí wọ́n ti wú jáde pé Naomi sọ pé káwọn èèyàn wá kó tó di 10 o'clock. Lóòótọ́, ó ní 10 o'clock prompt ní àpèjẹ́ máa bẹ̀rẹ̀. Ẹni tó bá late dé wípé ó ṣeé ṣe o kí kinní kan pé tó bá lè tètè dé before then, kó tètè dé. Meanwhile, lẹ́yìn ìgbà tí ìyá Naomi sọ̀rọ̀ tán lọ́dọ̀ Daddy Freeze, làwọn èèyàn lọ ń wú kinní ìjáde. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́n, tó bá mọ ọ̀rọ̀ ilé ẹjọ́, yóò mọ̀ pé sentiment lélẹ̀, kò ní nǹkan kan ṣe. Èmi wá fẹ́ gbà ìyá Naomi yànjú nínú àkójọpọ̀ lónìí ni wọn ò ní sọ nínú àkórí ìròyìn, àkójọpọ̀ ròyìn pẹ̀lú relationship àti ọ̀rọ̀ tí bàbá wa Fẹ́mi Fálànà sọ lánàá, ìgbésẹ̀ tó kù tó yẹ kí ìyá Naomi gbé, torí bá a ṣe ń gbọ́ wọn ni wọn ti release àwọn méjèèjì. Nítorí ẹ̀ lèmi ò ṣe fẹ́ yára. Bíbélì náà ló sì ní yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n lọ́ra láti fèsì. Torí ẹ̀ ni mi ò ṣe fẹ́ yára fèsì, mo lọ́ra láti fèsì. Mo rí comment gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n ti release wọn, wọ́n ti ṣe, ṣùgbọ́n gbogbo àwọn tó ń gbé káàkiri, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wá lórí bí àwa mọ́ confirm nǹkan. Bá a bá rí fídíò ibi tí bàbá ti sọ̀rọ̀ àbí tán release Délé Fárótìmí, gbogbo wa la rí. Ní ìsìn lónìí, àtúnbọ̀ ń bẹ́ẹ̀ jáde ẹ̀mọ́ lọ bẹ̀ báyìí tààràtààrà. À ń bọ̀ nínú ti ìmọ̀ràn tá a ní fún ìyá Naomi àti ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà sọ. Ẹ jẹ́ àwa bọ̀dì nínú àkórí ìròyìn mi sọ́dọ̀ bọ̀dà wa Délé Fárótìmí, lẹ́yìn ìgbà tí wọ́n san béèlì 30 million, tó sì fi onídùúró lẹ̀ tí wọ́n ti kó lẹ́wọ̀n, tó ti fi wọ́n lẹ̀ ní àhámọ́ díẹ̀ sí ìsọ̀rọ̀ ẹ̀wọ̀n, nítorí wọn tí ìdájọ́ wọn ń bá dájọ́ ẹ̀ náà máa lọ sí ẹ̀wọ̀n. Àhámọ́ ni, torí àwọn yẹn ti ní ó sẹ̀wọ̀n kó irọ́. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn, wọ́n ti wá jáde, wọ́n ti ní kọ́mọ́ sọ̀rọ̀, kọ́mọ́ sọ̀rọ̀. Wà ń ké báyìí, wọ́n sunkún kíkorò. Mo ní ó ga o. Wọ́n ro àròkàn inú ẹ̀ náà ti sọ wípé wọ́n ti mú àwọn rí, wọ́n ti fà wọ́n sẹ́wọ̀n rí, tó jẹ́ pé Ọlọ́run náà ló jà fáwọn, pé Ọlọ́run ò tí ì kúrò nídìí ọbẹ̀ tí ń sè, pé Ọlọ́run wà lórí àga àlééfà, yóò tún tú àwọn lẹ́nu eléyìí náà. Mú ní àmì, torí ìdí òótọ́ lẹ́wà ara àwa Ọlọ́run tá à jogún bá, tá à ń yá lọ́dọ̀ Ọlọ́run, tá à ń yá lò, òun náà ní òdodo. Nídìí èyí, wọ́n sọ̀rọ̀ ogun díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká tẹ́tí gbọ́. Àwa náà mọ̀ fi atótónu wá sí ní Yorùbá, torí èbó náà sọ. Ọmọ Yorùbá ni wọ́n, wọ́n dúró nídìí òtítọ́. À ń bọ̀ ńbẹ̀, àmú fọ́nrán rẹ̀ wá fún yín lónìí, kò ní í dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi náà lamọ̀ tún ti gbọ́ ọ̀rọ̀ wọn fọba jẹ, wọn fọba jẹ Ọwá Ọbọ̀kún tá a múròyìn wọn wá fún yín lánàá. Àwọn èèyàn ti dìde o. Àwọn afọbajẹ kan ti dìde páwọn ò lọ́wọ́ sí, àwọn ò mọ̀ sí o. Wọ́n ti kìlọ̀ fún gómìnà oníjó Jackson pé kó mọ̀ jó ijó rẹ̀ dé Ìjẹ̀ṣà land, pé wọ́n yìí fi ọmọ Ìjẹ̀ṣà ṣeré o, wọ́n yìí fọmọ Ìjẹ̀ṣà ṣeré o. Wọ́n ló ń fi àwọn ṣe, wọ́n ló ń fa àwọn ṣeré, pé pọ́n bá sì dìde lòdì sí politically, kò sẹ́ni tó lè kó yán Ìjẹ̀ṣà kéré ní Ọ̀ṣun o. Pé tó bá rò pé torí ẹni tó ti jẹ́ igbákejì gómìnà rí yẹn, Adésùyè Haastrup, tó bá rò wípé nítorí ẹ̀ òun lè ní ẹ, òun lè fẹsẹ̀ múlẹ̀, wọ́n lè dìbò fóun fún second term, pé kó rèé tutù ẹ̀ dànù, pé kó ṣẹ̀tọ́ báyìí, pé nínú àwọn afọbajẹ 13, àwọn márùn-ún náà kóra wọn jọ sínú secretariat, wọ́n wá ṣe tight security, àwọn civil defence, àwọn mopo, àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ní wọ́n wá guide wọn. Márùn-ún nínú 13, wọ́n níbo náà ti ń gbọ́rú ẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ 10 million tán ní kí afọ fáwọn ọmọ ọba kan, ọmọ oyè kọ̀ọ̀kan mú wá, tán sì ń sọ̀rọ̀ lé lórí, wọ́n náà ti yanjú ọ̀rọ̀ wọ́n lẹ́lẹ́kẹta, wọ́n lẹ́jọ́ wà nílé ẹjọ́ ní high court, tán sọ wípé kéèyàn kankan mọ́ ti dá sí ọ̀rọ̀ yìí, pé kí ló dé Ṣé wọ́n máa fi immunity yan ọmọ ọba ni? Àti wípé Ifá tí máa ń yan ọba nílẹ̀ Oòdùà, aráàlẹ̀ Oòdùà náà ní Ìjẹ̀ṣà land. Ẹ wo ọ̀rọ̀ yìí, gbogbo ọmọ Yorùbá ló tọ́ sí o. Gbogbo ẹ̀yin Ìjẹ̀ṣà nílé lóko lẹ́yìn odi, bàbá rẹ̀ gbé o. Kẹ́ bá fẹ́ kí bàbá rẹ̀ gbé ìmọ̀ wòran lọ o. Ìdásọ́rọ̀ yìí o, ẹ mọ́ sọ pé ọ̀nà jìn o. Bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹ. Kì í sọ̀rọ̀ àwàdà o, kì í sọ̀rọ̀ àwàdà, torí wọ́n bá fi lè yàn yín jẹ báyìí tó jẹ́ kọ̀ǹpútà ló tún mú ọmọ ọba, ọmọ òye, yóò lé o, yóò lé o. Kán tọ̀ bọ́n ṣe mọ́ tọ̀ àwọn ọkọ̀ ọba jẹ́sì ti ń owó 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 everybody ìranjú mọ́ ní ìsìn. Kí ló bá 10 million dé? Ṣé bí mo sọ fún yín, wọ́n láwọn kan vote. Nígbà tí mò ń sọ bí àwàdà, wọ́n ní àwọn ará Ìjẹ̀ṣà tàjọ wà ń bí, wọ́n ní Bọ́bí òun bojú wa jẹ́ o. Ṣé ìlú wa ni ó fẹ́ kán ti mọ́ vote ọba? Ṣé wọ́n vote ọba báyìí? Nínú èèyàn 13, èèyàn à ń bọ̀ ń bẹ́ àfúyín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí. Kò ní dọ̀là oúnjẹ bẹ́ẹ̀ ni pé ẹni tó bá lówó jù ní oúnjọba ní ìsìn. Wọ́n ti ti Ifá sẹ́gbẹ̀ẹ́ kan, Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Nígbà tẹ́ bá wá ti ẹni tí ń sọ̀rọ̀ dayọ̀ sí apá kan, ó lẹ́sẹ̀ wá ṣe kó mọ̀ jẹ́ wípé ọba yín náà bá débẹ̀ tán, ẹni tán fi bẹ̀ ẹ ṣe rí ní tólúwo ń ṣe. Ó rẹ̀ já kúrò mẹ́jẹ́ sáré dé Ìwò náà là ń lọ báyìí, níbi tá a ti gbọ́ tán ní Olúwo náà jáde tó sọ̀rọ̀, tó sọ wípé òun fọwọ́ sí, òun fẹsẹ̀ sí ní orí ọ̀rọ̀ sàríà lọ́ọ̀mù ní tẹ́lẹ̀ ńkọ́. Ta lè sin ó gbè bí òṣèlégbò ò nídìí, ò tiẹ̀ nídìí àti sọ pé o fọwọ́ sí, o fẹsẹ̀ sí, káwọn èèyàn tó mọ̀ pé o fọwọ́ sí, o fẹsẹ̀ sí. Lọ́rọ̀ kan, ó ní kò sẹ́ni tó lè fi ẹ̀tọ́ mùsùlùmí dùn wọ́n o. Ó ní ẹ fún wa ní òfin sàríà, ó ní ẹ fáwọn ní òfin sàríà. Olúwo ló sọ bẹ́ẹ̀ o. Rasidi tún gbẹnu sí máìkì o. Ajá rẹ̀ sọ̀rọ̀ láìpẹ́ yìí, lòun náà bá gbẹnu sí máìkì lónìí. Ó ní sàríà law ti wà Nàìjíríà, ó ti wà nílẹ̀ Yorùbá tipẹ́. Wọ́n ní kó sí àwò. Ó ní ṣé wọn mọ̀ pé sàríà ní báǹkì ni? Wọ́n ní kí wàá ní sàríà law fi tán mọ́ sàríà bank? Ó ní ẹ báǹkì mùsùlùmí, ó ní òfin mùsùlùmí wọ́n fi ń rule ẹ̀, òfin mùsùlùmí sì rèé, òfin sàríà law ní báǹkì mùsùlùmí sì wà ní ilẹ̀ Yorùbá. Mo ní and then so what? Ó sọ síwájú, ó ní ẹ òfin ti Nàìjíríà tí Nàìjíríà ń lò, ó ní òfin Kírísítẹ́nì ni. Mo ní yes, ibi tá a fẹ́ kó sọ̀rọ̀ dé náà ló sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ lésì ẹ kò yí ọ ni. Ẹ hàn Kìrìsìtẹ́nì ló mú ọ̀làjú wá, hàn náà mú education wá, ńgbò ya ló tún yí. Ẹ àwọn mùsùlùmí ló kọ́kọ́ dé. Mo wá wò báyìí pé irú rádaràda wò lélẹ̀? Bọ́ọ̀bà mọ ìtàn, ṣé o sì rèé béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ tàn? Ìgbòho gan, Ìgbòho gan ló di custodian of history gan báyìí. Gbọ́jọ́ ọjọ́ wo náà bí ọ tó di custodian of history? Lọ́rọ̀ kan, ẹnu rẹ̀ sì dùn, ń pọnnu mọ́ fáwọn tiẹ̀ náà ń pàtẹ́wọ́. Gbòòyà ló yí ọ̀rọ̀ rẹ̀. Kéwọ́n náà kọ́kọ́ mú wá kinní kan kàṣà kinní àwọn mo ní àwọn Kìrìsìtẹ́nì ò ṣe máa bá yín jà pé wọ́n fi kinní kọ kinní sórí owó, wọ́n fi kéwú kọ kinní sórí owó, wọ́n ṣe máa bá yín jà tẹ́yìn wá sọ dìjà. Comparison lẹ́sà máa ń ṣe, ẹnìkan jù yín lọ, ẹnìkan ti gbàbì kan, ẹ̀yin náà fẹ́ gbàbẹ̀. Bó o ní òfin Nàìjíríà ti ṣe jẹ́ ti Kírísítẹ́nì? Á wàá pe àwọn amòfin báyìí. Kìrìsìtẹ́nì wà nú àwọn amòfin, àwọn mùsùlùmí wà ń bẹ̀. Ṣé ẹ lérò pé àwọn mùsùlùmí North yẹn lè gbà, àwọn senator wọn, àwọn tó jẹ́ senator nílé ìgbìmọ̀ asòfin, ẹ lérò pọ́n lè gbà tó bá jẹ́ wípé inú Bíbélì náà ti mú àwọn òfin tán lò? Lóòótọ́ Kìrìsìtẹ́nì, àwọn Kírísítẹ́nì ló kọ́kọ́ mú ọ̀làjú wá, ṣùgbọ́n àwọn bàbá wa ti lajú kí Kìrìsìtẹ́nì tó dé. Wọ́n ti ń ṣe ìjọba wọn, wọ́n ti ń dájọ́, wọ́n ti ń sànsákọ́lẹ̀ fọ́ba, ọba bá lórí ohun owó ńgbà náà. Wọn kàn dé, ọ̀làjú náà mú wá. Èmi ò gbà gbogbo eléyìí tó lùwọ̀ ń sọ yìí. Èmi ò gbà pé èèyàn kankan ló mú kíkọ mímọ̀ wá fún Yorùbá, torí ṣé tá a bá ń ṣe translation, sí òyìnbó ló bá wa sọ one di ọ̀kan? Sóyìnbó ló sọ two di èjì? Ṣé bí wọ́n dé, wọ́n wá translate ọ̀kan tiwa sí one ni. Ọlọ́run ló sì mú translation èdè lójú ó ṣeé ṣe. Wọ́n translate Chinese sí kínní, ṣùgbọ́n oníkálukú ti ní tiẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ bá wo èdè wa àti èdè Ìtàló, ẹ̀ ń bá gbé ní Italy dáadáa yọ mọ̀ pé the same pronunciation la fi mọ́ ń pe nǹkan. Wọ́n yìí pronounce nǹkan bí òyìnbó, bí Yorùbá.
Náà ṣe wọ́n pronounce kan, wọ́n mọ̀ ọkọ mi pè dáadáa, ló kọ́ mi gangan wọ́n mọ̀ pé. The only problem tán mọ́ ní irú ọ̀gbẹ́ni nísìn, wọ́n lè pè dáadáa torí GB kò sí GB nínú kíní tiwọn, ó ní bó ṣe mọ́ pè. Ṣùgbọ́n irú bẹ́ẹ̀ bá kọ adé, tẹ́ ẹ bá ní kóyìnbó pé adé, á ní aid aid. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní kí Italian pé adé, adé ni ó pè fún yín. Ọ̀kọ́ ní adẹ̀ o ẹ ọ̀ ẹ ó wà nínú gbogbo kíní wọn. So n tó mú Yorùbá ní ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrùn, n tó mú gángan lè mọ́ sọ̀rọ̀ tí òyìnbó ò sì rí ọ̀tán rí ṣe nínú gbogbo instrument. Ẹ wò, ẹ mọ̀ jẹ́ kán sọ ìtàn rádaràda, ìtàn sọnù fún yín o. Ẹ jẹ́ á máa fòye gbé o. Ẹ jẹ́ káà náà ní àròjinlẹ̀ lórí gbogbo ẹni tí bá ń pa ìtàn fún yín. Ọ̀làjú, òyìnbó lè mọ́làjú wá, ṣùgbọ́n àwa náà lajú wọn bá ti wá, alájú wọn bá ti wá. Wọ́n ti ń mọlé, wọ́n ti ń fi kíní clay, ìyẹn ilẹ̀ pupa, ilẹ̀ pa, wọ́n ti fi ń mọlé kó tó di pé òyìnbó kọ́ ló wá kọ́ wa bá ṣe ń mọ village wa, bá ṣe ń mọ village. Òyìnbó kọ́. Wọ́n ti ń fi kíní ìmọ̀ ọ̀pẹ ṣe orí roof. Ó ń sọ̀rọ̀ rádaràda lẹ́nu nítorí pé wọ́n ní good argument. Wọ́n bá tiẹ̀ lọ bẹ̀yàn lọ́wọ́ ẹ̀ tó lè kọ́ wọn ní argument. Kò sẹ́ni tó ní kéèyàn kankan mọ̀ ṣe bó ṣe wù, ṣùgbọ́n gbọ́ argument tán dálẹ̀ pẹ̀lú ìrísí tá a ti rí ní north tán fi sàríà dálẹ̀, Yorùbá láwọn ò fẹ́. À ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀, àmúfọ́nrán rẹ̀ wá fún yín lónìí náà ni, kò ní í dọ̀la. Ó sì yé àwọn mùsùlùmí kan náà, inú ibi tínú wa dùn sí nìyẹn, wípé kì í ṣe àwọn kìrìsìtẹ́nì àbí kinní nìkan ni, àbí ẹlẹ́sìn ìbáláyé nìkan ló sọ pé àwọn ò fẹ́. Gbogbo Yorùbá ní mùsùlùmí kan sọ pé àwọn ò fẹ́, kọ́mọ̀ wà dájà lẹ̀ nílẹ̀ Yorùbá. Ìfẹ́ tá a fi ń lò tẹ́lẹ̀, àwọn oníjàgídíjàgan náà fẹ́ lò, àwọn náà sì ń gbèsè ọ̀rọ̀ ìlẹ́yìn. Gbogbo bí òfin Nàìjíríà ṣe wá jẹ́ òfin, bóyá inú ẹsẹ̀ Bíbélì tán ti kó jáde tó jẹ́ òfin Nàìjíríà, tó jẹ́ òfin inú Bíbélì, constitution Nàìjíríà tán sọ pé òfin kìrìsìtẹ́nì ni. Wọ́n ti ń sọ kíníyàn ti pé a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa lónìí. Bó ṣe jẹ́ òfin kìrìsìtẹ́nì, a fẹ́ sọ, à ń bọ̀ nbẹ̀, torí nínú history Nàìjíríà, wọ́n fìgbà kan àwọn Sardauna, àwọn Danfodio, wọ́n fìgbà kan rọ́ wọn sẹ́yìn. Wọ́n mọ̀ sí gbogbo òfin bí tí kìrìsìtẹ́nì ti wá kọ òfin fún Nàìjíríà. À ń bọ̀ nbẹ̀. Àwọn onírọ́ nítorí fi máa ń ṣe excuse nìyẹn. Wọ́n á yí ọ̀làjú kìrìsìtẹ́nì nígbà òyà tó rí pòun ṣàṣìṣe, irọ́, àwọn lárúbáwá ló mú kinní kan wá, àwọn náà kọ́kọ́ ṣe kíkọ mímọ́. À ń bọ̀, kò ní í dọ̀là. Ìwọ̀nba táwa náà mọ̀, bá bọ́mọdé ò bá mọ̀, yóò bá bá ìtàn, yóò bá àròbá, àròbá sì ń bá bá àtàn. Ó dá o, ẹjá kò ń bẹ́, ẹjá wa lọ sí Ẹ̀sà Òkè níbi tí ọwọ́ ti tẹ àwọn ọmọ kóòtù kan, àwọn ọmọ ẹlẹ́mìí òkun, àbí ṣé ká gbọ́n náà bẹ́ẹ̀, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ọwọ́ ti tẹ̀ wọ́n Ẹ̀sà Òkè, Oscotec school. Èmi lọ school táwa lọ nù, lára àwọn school tá a lọ ibẹ̀ ní Ẹ̀sà Òkè. Wọ́n lè pàtàn rẹ̀ fún wa láíláí. Láwọn àwọn ọmọ Ẹ̀sà Òkè kan náà wà níbi tá a tán gbogbo ìgbà wo yí àwo ni wọ́n yá. Ẹgbẹ́ òkùnkùn ó fìgbà kan gbilẹ̀ ní Oscotec, pàápàá jùlọ gbogbo school Ọ̀ṣun. Tẹ́ bá ń dárúkọ Ìrè, tẹ́ ń dárúkọ Ọ̀fà, tẹ́ ń dárúkọ Ẹ̀sà Òkè, nígbà kan ó le koko bí ojú ẹja. Àṣé wọ́n ti ẹ̀sìn ṣe mí rò pé ẹgbẹ́ òkùnkùn ò gbilẹ̀ mọ́. Mo rò pé owó làwọn ọmọ ìlé ní ìsìn ni. Ó dà, à ń bọ̀ ń bẹ́ẹ̀, á mú ojú wọn wá, á gbọ́ kẹ́ ẹ tètè ya mọ́ fura sáwọn ọmọ yín lé o. Nínú àkórí ìròyìn míì tá a wà mọ́ fi káde owó rẹ̀ ńlẹ̀, ó ní tí àjọ SERAP tó ti ta ààrẹ Tinubu lólobó kó tó ti sí ààrẹ Tinubu ń gbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ ti gbàgbé ọ̀rọ̀ tẹ́ sọ ni nínú media chat. Èmi ò tiẹ̀ gbọ́ ní gbogbo media chat tá a lò yẹn. Àṣà ààrẹ àṣẹ wọ́n ní ààrẹ Tinubu sọ wípé àwọn fẹ́ declare asset àwọn. Àjọ tó ń rí sí bẹ́ẹ̀ yẹn ṣe ń declare asset, dúkìá, torí gẹ́gẹ́ bí olóṣèlú ó gbọ́dọ̀ declare asset rẹ̀. Ìdí tó wá fi wá pẹ́ wọn báyìí kò yé wa, bóyá wọ́n ń sáyàn rẹ̀ lọ́wọ́. Wọ́n ti ṣe gbogbo nǹkan ṣe tán báyìí. Wọ́n wá ní wọ́n sọ wípé agbára ń gun àwọn báyìí láti declare dúkìá àwọn.
Àwọn fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ táwọn ní o, torí ọ̀pọ̀lọpọ̀ ní gbé kiri ẹ, ó nílé sí kinní kan Banana Island, ó ń lò ní gbogbo ẹ̀, kinní kan ilé kan ó ti rà tán l'Àbújá. Wọ́n ní àwọn fẹ́ kí ọmọ Nàìjíríà mọ̀ gbogbo ẹ̀. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé láti ìgbà tán ti ṣe media chat, wọ́n gbọ́ nǹkan kan látọ̀dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ yìí, ìyẹn àjọ CCB tó ń pè ní Code of Conduct Bureau. Wọ́n bá rán ààrẹ létí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láìpẹ́ yìí, ẹ mọ́ gbàgbé o, ojú gbangba lẹ ti sọ o wípé ẹ fẹ́ declare asset yín. Ẹ sì sọ fún CCB pé kán declare rẹ̀ láì ẹgbẹ́ SERAP náà bá já wọn tàn mọ́. Bẹ́ẹ̀ náà tún fi tó ààrẹ létí wípé ẹ mọ́ gbàgbé, ẹ sọ fún igbákejì yín náà, ẹ sọ fún àwọn olórí ìjọba tẹ́ ẹjọ́ ń ṣèjọba, ẹ tàn ìrere rẹ̀ dé ọ̀dọ̀ àwọn senator, dé ọ̀dọ̀ àwọn gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń ṣèjọba kan náà declare asset wọn. Ṣé kò tọ́ ni? Wọ́n ṣe nìyẹn. Ó tọ́ kí Nàìjíríà mọ kí ni asset olórí yín, tí ò ní jẹ́ pé wọ́n ń fi orúkọ èèyàn kan wọ́n lọ fi ń ralé sí Dubai, àbọ̀ fi ń ralé sílùú òyìnbó, àbọ̀ fi ń kówó jẹ, àbí wọ́n ń fi iléeṣẹ́ kan. Ẹ mọ̀ pé ó tiẹ̀ láwọn iléeṣẹ́ kan tí wọ́n ń parọ́, èmi fẹ́ believe pé wọ́n ń parọ́ máa rẹ̀ ni. Wọ́n á ní iléeṣẹ́ kan tí ń gba tithe, irọ́, mo ní tithe, iléeṣẹ́ kan tí ń gba tax, owó orí. Wọ́n á ní iléeṣẹ́ ààrẹ ni, òun ló ń gba owó tax Èkó. Wọ́n ṣàfẹ̀sùn kàn ààrẹ. Àkó tí wàá tó báyìí, ó yẹ káàrẹ náà wá ní ó dá o. Gbogbo ẹ̀yin gbọ́ ìsọ yìí tẹ́ ń gbé sọkúsọ káàkiri, tẹ́ ẹ lémi ni mò ń gbowó Èkó, tẹ́ ẹ ní mo ní company kan, ó dá asset mi rèé o. Ààrẹ láwọn ń bọ̀. Bóyá bí àjọ SERAP ṣe wá ń kilẹ̀ mọ́ wọn ní ìsìn, bóyá wọ́n dáhùn. Bá mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín lórí rẹ̀. Àní rí jù báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn wa ti dami tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ́ ibà sáná wọlé àwàmọ̀ tẹ̀ wájú ní ìsìn. Gbogbo yín náà lẹ ti mọ gbogbo ètò wa ní ibi bá a ṣe ń tò lẹ́sẹẹsẹ, ibà mẹ́tò lọ́lọ́run ṣe wá ń bí. Gbogbo yín náà lẹ sì mọ̀, ẹ ti mọ ibi tá à ń lọ. Ó yá, ẹ ṣe cheese, ẹ pose fún picture. Ẹ̀yin ìyá mi da ìyá wa DJ, ẹ bá ń coordinate àwọn ìyá wa yìí. Ẹ ó yá, ẹ pose, ẹ ṣe mú sí, ẹ fi olóòṣà sí. Ẹyẹ ìyá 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 bá ń yà àwọn picture. Ó dáa, nínú abala ti sáná wọlé lónìí, alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mọ́ múlò, mo ti yà yín, àmọ́ ti yà yín, ẹ̀rẹ̀ ìjókòó, ẹ̀rẹ̀ ìjókòó, ẹ wá nǹkan fìdílé àti wọnú abala sáná wọlé báyìí. Alákọ̀ọ́kọ́ náà ni a dé Sókótó. Gbogbo wa lásìjọ kọ́ orin lọ bẹ́ẹ̀ lọ. Ó dáa, à ń lọ sí border kan bẹ̀ ni, níbi tó ń pè ní Iléèlà àti gbogbo environs ń bẹ̀. Tí oníròyìn ti bá àwọn tó ń gbé bẹ̀ sọ̀rọ̀ pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé ẹ kófìrí nǹkan kan tó jọ military base, bóyá ti USA ní o, bóyá ti France ní o, tàbí ti bòmíì, ṣé ẹ kófìrí ẹ̀? Náà bá dáhùn pé àwọn ò mọ̀ rí nǹkan kan, ó sàwọn kàyéfì ẹ́ àjọṣepọ̀ tó múnádóko wà láàrin àwọn ẹbí nìjẹ́ ilẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. Wọ́n sì ti wọnú ara wọn, wọ́n ti wọnú ara wọn. Abájọ tí ọ̀gá ológun sọ̀rọ̀ lọ́jọ́sí tó sọ wípé ẹlòmíì ní ilé ní inú Nàìjíríà tó sì ní beer parlour níbi títí ń ta ọjà nínú Nìjẹ́, tí ó dágbére láàárọ̀ pé òun lọ bí iṣẹ́ o, inú Nìjẹ́ ní ti ń lọ bí iṣẹ́, tí ó sì padà wọlé sínú Nàìjíríà, ààrẹ ṣẹ̀ pa ni, kò sí èèyàn kankan tí ń dé èèyàn kankan dúró. Wọ́n sí border alẹ́ ìgbàyàwó ni, kò dàbí tèkó sí Bẹ̀nẹ̀ tán sí border alẹ́ tán jẹ́ kan rí rice kó wọlé, fàyàwọ́ làwọn èèyàn ń sí níwọ̀nba rice tán rí jẹ. Kí lẹ wá bá wọn rice fún? Wọ́n ń kó rice wọlé dọ̀la, wọ́n sì kó nǹkan míì mọ́. Ìyún nǹkan la wàá sọ lọ́rọ̀ kan. Á wàá tẹ̀sílẹ̀ agbára nísìnyí, àgbọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ Nàìjíríà tó wà níjẹ́ àbí tán súnmọ́ níjẹ́, ṣùgbọ́n wọ́n ṣàjọ ń ṣe náà ni. Àgbọ̀rọ̀ lẹ́nu wọn. Ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní yẹn tó fi ń wọlé jáde, àti pé ńgbà míì tó bá ń wá àwọn ọ̀daràn, àwọn agbésùmọ̀mí, tó bá fẹ́ escape, ibẹ̀ náà escape lọ. Kí ló wá fà á tí ọ̀gá ológun wọn tó gba ìjọba, kí ló ń fú lára tó fi ń sọ wípé wọ́n ti rè kó military base wá, tí ò sì lè júwe àdírẹ́sì ibi tán kó wọn sí, tó náà lè fi ẹ̀rí jáde pẹ̀lú tó ń sọ? Àwọn kan tiẹ̀ ló yẹ kí odidi Nàìjíríà, wọn ló yẹ kán sùn ẹ̀ ni, ṣùgbọ́n Nàìjíríà láwọn ò fẹ́ bọ́n fa wàhálà torí wàhálà ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Àwọn náà ń wá jàngbọ̀n lórí ọ̀rọ̀ ECOWAS. Wọ́n ti kúrò nínú àjọ ECOWAS nígbà tí ọ̀rọ̀ sẹ̀ ṣẹlẹ̀. Àwọn náà láwọn fẹ́ fi ọwọ́ ogun gbé, ṣùgbọ́n wọ́n bọ́n sọ̀rọ̀ lọ́rọ̀ kẹjá gbọ́rọ̀ lẹ́nu àwọn aráàlú tó jẹ́ ti Nàìjíríà tí àwọn náà ń sọ wípé ní tí olórí wọn ní Nìjẹ́ sọ, wọ́n ló kù díẹ̀ káàtó, ṣùgbọ́n àwọn ń retí military base o. Ọ̀dọ̀ wọn ń bẹ̀ náà nìkan sì kò sí, bó bá jẹ́ border náà nìkan kan ọbẹ̀ ó yẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn òjè.
To defeat all criminals. They don't mean us well and they don't care about border.
The allegation says the establishment and the formation of Lakurawa was meant to destabilize Niger. But the fact of the matter is the Lakurawa have been where they are for over 8 years now, even before the emergence of Tchiani, even before the emergence of the military junta in Niger Republic. And we know their history and we know why they are where they are. So for someone to come and tell us that they were invited or they were actually supported to come and establish a base in Nigeria to fight the military junta, the Lakurawa, just like I said, predated the junta.
Wannan mun ji bakin ciki saboda
Not happy with the way our relationship with Niger is getting bad. We cannot be a party to what will destroy Nigeria and Niger Republic relationship.
Nijar bai da gidan uba, Nijar ko suna da gidan uwa.
Gaskiya Nijar suna ba mu wahaloli gami da
We are not happy about all these allegations that are baseless. We are related to people of Niger Republic and we cannot see anything that will harm them and keep quiet.
It is nothing other than, in my own opinion, an aspect of the international relations that said an enemy of an enemy is an enemy. I think that is what Tchiani is capitalizing on because he feels he is today an enemy of Niger, of France, and he feels, yeah, Nigeria must also be an enemy of France because of their relationship.
Residents of these border communities acknowledge the presence of Lakurawa terrorists in their domain in the last 8 years.
Ẹ káàbọ̀ padà. Oníbàyìí, ẹjẹ́ wa lọ ń tààràtààrà o, wá wà sáré dé ìlú kan tó ń pè ní South Korea. Ọkọ̀ bàálù kan mọ̀ já o, ọlọ́mọ ṣàánú wa o. Tẹ́ ẹ bá rí bó ṣe gbaná, wọ́n record ẹ̀ live ní, ṣùgbọ́n àyọlù ni o. Á fi ibi tí ó ti ń wọ́ tuuruturu, àyà ni fi ń wọ́ báyìí ní tó yẹ ó fò bí ìgbà tẹ̀yẹ bá fẹ́ fò tán wá kán ìyẹ́ rẹ̀. Àyà ló fi ń wọ́ tuuruturu, eruku bò ẹ̀kan náà, ó lọ la àyà mọ́ culvert, ó gbaná ní bí ìgbà kan ju àdó olóró. 187 kọ̀nà ló wà nù rẹ̀, èèyàn mẹ́ta péré náná dòòlà, àwọn yòókù wọn náà jó, wọn jó rungunrungun ni lẹ́nu àná ìyálẹ́ àná sáàárọ̀ yìí. Ìyún tún ṣẹlẹ̀. Ọkọ̀ bàálù léwu o, ìmọ̀ dùn fò lóòótọ́, ìmọ̀ ṣe àwa náà fẹ́ wọ bàálù wo wọ́n bá mọ bí ṣe ń ṣiṣẹ́, òun ló léwu jù lára nǹkan tó fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Kò sí èyí tí ò léwu náà, ṣùgbọ́n tí ẹ̀yẹn inú fo àyàfo ni lókè lọ́hùn lọ́hùn tẹ́ mọ́ lo bí wákàtí ó bá tiẹ̀ wá ń lọ sí Australia, kọ́lọ̀ mọ́ sọ wa o. Bó sì ṣe wà yẹn, ń lọ ń bọ̀, ń lọ ń bọ̀ ni, kì í dúró. Ẹ́ńjìn àmọ́ gbóná yáyáyáyáyá, kì í ṣe kékeré o, ó laná ni. Fọ́nrán ẹ̀ náà lẹ̀ ń wò yẹn, ó laná ni o. Wọ́n lé èèyàn mẹ́ta péré náà rí dóòlà ń bẹ́ o. Kí ló wáá fà á? Bóyá tán bá rí black box tán rí mú jáde, àmọ́ tó fà á gangan. Ṣùgbọ́n wọ́n ti ń bá wọn tán kú kẹ́dùn báyìí. Mo ní ó máa ṣe o, kọ́lọ́mọjà àsìnrin o, kọ́lọ́mọjà àsìnrin o. Ó dẹ̀ ẹja kó mẹ́jàre, ẹja sáré dé Ọ̀fà. Wọ́n ní Ọlálọ́mí ọmọ Abísújó kọ ìjàkadì lóró Ọ̀fà. Ìjà kan ìjà kan tán jà nílé Ọlálọ́mí, ṣé mo gbà ìjàkadì? Bàbá wa àbọ̀rúbọyò, wọ́n pàkíyèsí wa sí bàbá Raimi Yusuf. Wọ́n ti sọ fún àwọn náà fẹ́ sọdún ìjàkadì lọ́fà. Abájọ tán ṣe máa ń kí àwọn Ọ̀fà ní ìjàkadì lóru Ọ̀fà, níbi tí ọba ẹ̀ẹ́dìbí tí ọba àti ìkànnà àwọn olóyè wọn tán ti jà, wọ́n mú kẹ́, wọ́n bá ní wọ́n mú kẹ́, wọ́n jà ní wọ́n ṣe ìdìmú, wọ́n jà ní ìjẹ́bẹ̀, wọ́n jà wrestling. Ṣùgbọ́n ìjà tí wọ́n kàn fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ní o. Àwọn arúgbó, àwọn àgbàlagbà méjì, wọ́n kàn fi ṣe example ní, ṣùgbọ́n wọ́n ní ọba ló ń win, ọba ti win náà báwọn. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ Ọ̀fà. Wọ́n wálé nítorí ẹ̀ Dirty December. Ẹ wo Dirty December ìdùn gan o. Àwọn èèyàn lọ lẹ́gàn, ó dùn mí tẹ́mi náà ò tí ì lọ Nàìjíríà táìmù yìí. Táwọn èyìnbó, Nàìjíríà sá, Nàìjíríà ní cruise. Ẹ wo àwọn òyìnbó, àwọn wèrè ló bà Nàìjíríà jẹ́. Nàìjíríà is a cruise, is a cruise. Kò sílùú tó dùn tó Nàìjíríà. Àwọn wèrè, àwọn olórí ni, àwọn olórí ni iná bà Nàìjíríà jẹ́. Àwọn ọmọ USA pàápàá jùlọ tí ò dé Nàìjíríà rí náà láwọn fẹ́ lọ fún Dirty December. Joshua náà lọ ebe rínú ìròyìn lérèfé. Anthony Joshua ẹlẹ́sẹ̀kú abẹ̀sẹ̀kú bí òjò, òun náà lọ lu wọn. Wọn lọ́mọ ẹ̀wẹ̀sọ ni, wọ́n lọ́mọ Ìjẹ̀bú ni. Ó dẹ̀ ẹjẹ́ àtẹ̀sí, ẹjẹ́ dé Ọ̀fà, ẹjẹ́ sáré dé Ọ̀fà, ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára káwọ́ bó ṣe lọ ìjàkadì wọ́n ń pè lóru Ọ̀fà.
Ọmọ òfà, mo fẹ́ bá yín délé àwọn bàbá ẹ̀yìn. Ìyẹ̀rọ kí wọ́n mọ lọ fámọ́jọ ọmọ abísù jókòó. Jàkadì lóró ó tó fà. Ọ̀hún jàkànjàkàn tí wọ́n mi dá lọ́fà nílé ọlálọ́mí o. Ìjà ń sojú ebè lọ́fà, ó sojú porónú oko.
Our traditional commerce and marry it with our development. They should be coming home. They should be coming home. They shouldn't shy away from where they come from. Many of them, it is when they need us for senatorial position, House of Rep, whatever, that's when they remember where they come from. But we should be identified with our people. We should be available for them when they need us. And then they shouldn't have any fear. There's no car you want, there's no houses you are thinking of that you don't find about today. So nobody is even care so much about what other people are having.
One, two, three. To launch Ijakadi Arena separate because we have a lot of land to the left hand side here, which we want to launch a permanent arena for Ijakadi because the Ijakadi festival has come to stay. This is culture and tradition. A lot of people come. We that you are seeing here are not only from Offa. Some people come from abroad. It will generate a lot of revenue for the government.
We are supposed to try to ensure that local government administration is data driven. We are trying to introduce e-governance into our community. When we have proper data, then we can plan properly. Based on the identification processes, you will know the age distribution, you know the gender distribution. Then you now tailor your development programs towards the needs of the people in an empirical manner.
Ó dá o náà lẹ ti rí yan àní rí jù báyìí lọ́nu abala sáná wọlé ní pápá àwọn wà mọ́ taari yín sí àyà àbí kí n taari àyà sí yín ìkànnù méjèèjì káàyà wa gbé wa débẹ̀ nínú abala comment section tá a ti mọ̀ rí àwọn ọ̀rọ̀ ẹ̀yin èèyàn wa. Ibi tẹ́yìn náà ti fẹ́ fún wa ń ròyìn, ẹ̀yin lẹ fẹ́ fún wa ń ròyìn báyìí, ẹ̀yin lẹ fẹ́ gbé wa débẹ̀ báyìí, àjọ ń gbéra wa débẹ̀ ni. Ó yá àyà níkọ̀ọ̀kan èjèèjì gbóhùnsáfẹ́fẹ́ kó mọ́ bá ń tẹ àwọn comment section wọn káwọn èèyàn gbọ́ bó ṣe ń lọ. Gbogbo wa láàyè gbà ń bí. Sàlámọ̀lẹ́kùn onílé onílé, mo sálámọ̀ o, sàlámọ̀lẹ́kùn onílé. Ó yá, ngorí tá a fi wọlé nu o, ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé tipẹ́tipẹ́ ni mùsùlùmí àti kìrìsìtẹ́nì tá a ti jọ wà pọ̀. Amúrin wọn àwọn náà mọ̀ tíya. Ẹ fa àwọn tó ti yọnú lẹ̀, àwọn aláìmọ̀kànmọ̀kàn. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò lórí nínú abala comment section lónìí. Àti Olúfúnkẹ́ Fájúmọ́lù, ìyàwó dáadáa, wọ́n ní, "Bobby, that Muslim man is right. Let government in each state be arresting them all, these Sharia men, before 11th of January to 11th of February. They are Muslim thugs." Ó tiẹ̀ dáa, mo like language tẹ lò fún ọ. Ta ló kàn? Bẹ́ẹ̀ náà ni àti Yàwáṣọlá Òdùnmọ́sùn, wọn ní ibà yànnàná, ibà ọ̀páká ọkọ̀ òpèké ọkọ̀ gbogbo arúgbó, ibà Yọ̀mídé ayọ̀làwà fi ń pọ̀ tiẹ̀ yọ̀ dáa fún yín. Gbogbo language mi lẹ ti mọ̀. Wọ́n bú sẹ́rìn, wọ́n tẹ love sí a. Àti yàwá Títílayọ̀ Oyèbánjí, wọ́n ní ọkọ wa, wọ́n ti na ìyá Naomi ní ààfin Ifẹ̀ rí o, ṣé lóòótọ́? Kí náà ṣe tán nà wọ́n? Èmi ò gbọ́yùn rí o. Kí náà ṣe tán fi lè na ìyàwó olórí, ìyá ìyàwó olórí, àbí bò láti pé ìyá ìyàwó? Ó bu sósì ní lẹ́nu, ó buyọ̀ sí o. Bẹ́ẹ̀ náà ni Aṣọ́lá Òdùmọ́sù, wọ́n ní Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà happen to us o. Àmín o, àdúrà ńlá ni o. Ẹ sàmì, ẹ sàmì, ẹgbẹ́ tó àdúrà mi. At Ìmọ́lẹ̀ Àdínì, wọ́n sọ ọ̀rọ̀ tó pọ̀. Wọ́n ní òpònú paramọ́lẹ̀ ní wèrè mufti o, ìlú Ìwò wèrè tí ń wọ́sọ ní mufti àti ọba wọn wèrè, àwọn wèrè tó pọ̀. Ìgbìrà wá di nǹkan gidi nílẹ̀ Yorùbá. Abẹ́rẹ́ nǹkan, mufti tí ò lásọ re lórí kọ́ ọ̀rọ̀ gbáǹkọ́gbì lẹ́sọ sí yìí o. Mufti àwọn òpònú ṣàwẹ̀nù amukun mẹ́kan aláwòkù ọmọlẹ̀ bó ti ṣèbẹ́ lẹ́nu bí ẹyẹ yóò mọ ó bí ẹ̀rọ lọ́gì. Èmi gan farabalẹ̀ kà ní ẹni gbọ́rọ̀ tí ń sọ, ó yẹ kí wọ́n kó aláwòkù rẹ̀ mọ́lẹ̀, àwọn akóṣìbérò òfò, ọ̀tá Ọlọ́run. Ìmọ́lẹ̀ Àdínní wá sí yín ó lékè nkà, yóò sì dáa fún yín. Ó dájọ́ Nìṣòwájú òyà wa sọlọ́ọ̀dún mọ́sùlùmí àtúbà pàdé ń bí àkọ́nà lè ti ń yọ sí a. Wọ́n ní asylum in Nigeria when Nigerians are trying to japa to another country. Ó ga o, we are still the giant of Africa. Bẹ́ẹ̀ rí nǹkan. At Florence tó touch, wọ́n ní Wálé Ẹdùn, ó yẹ kí wọ́n dá ẹ̀dọ̀bálẹ̀. Kí ló dé? Kí ni bọ̀dà Wálé sí kí wọ́n ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́ gba CD bèbí ẹgbà CD change economic ẹ̀ sí ọ sí ọ ẹ̀ Wálé. Inú ń bí àwọn èèyàn. Olúwàfẹ́mi Matthew Ọláwálé, ẹ̀yin ní kẹ́ ẹ bọ́ bí kẹ́ ẹ wá kàńtẹ́ ẹ̀kọ́ bó lẹ́sìn mọ̀ pé èèyàn lẹ́ranko. Ẹ jọ̀ọ́ o, ẹ fi bọ̀dà lẹ́ o. Ó comment òní gbáǹkọ́ gbì ní ta ló kàn àkànjú abẹ́ǹgọ̀ ló kàn. Wọ́n ní ẹ̀dúnjalè ó fòrú lọ, orin bàbá wa nù. Ẹ̀dúnjalè ó ti fòrú lọ yéé, ẹ̀dúnjalè ó fòrú lọ. Kí lẹ́dùn gbé? Owó ìgbà lẹ́dùn gbé, kí ló fi ṣe? Aṣọ ló fi rà o. Lọ́dọ̀ ta ló ti ra? Ọ̀tọ̀ Prince Gabriel ló ti rà o. As Prince Gabriel, wọ́n ní, "Mr. Bobby, remember I mentioned the importance of having Western world education. That is the difference between Mufti Iwo and educated Afa Hakim. We love Afa Hakim a lot in the UK. He respects human rights and embraces peace, unlike others who had no Western education. There are no difference between them and Boko Haram, which means Western education not good. Same brains, lots in Nigeria. Very, very unfortunate situation." Ìbò pọ̀, òótọ́ lẹ sọ o. Àwọn náà ní àwọn Boko Haram, ìtumọ̀ Boko Haram nìyẹn, àwọn ò fẹ́ Western education, wọn ò fẹ́. Torí ẹ̀ náà ṣe ń wá kíní ẹ̀ tí ìgbọ́n tó lùwò sọ ni ẹ̀ gbọ́nú àkójọpọ̀ ròyìn. Àtolúwafẹ́mi Matthew Ọláwálé, wọ́n ní, "Make I join the big family of cheese." Ọkùnrin join wa o, àwọn náà ṣe cheese, yóò dáa fún yín bàbá wa. For the first time arọ́kùnrin tó náà ṣe cheese, wọ́n dúró ya fọ́tò, fọ́tò yín ó jáde, ẹwà photogenic mo ti rí. Bẹ́ẹ̀ náà ni at Olúníyì Káyọ̀dé, wọ́n ní àwọn ilẹ̀ Haúsá tí ń lo sàríà dáadáa. Wọ́n ní sàríà ṣe fún wọn, àwọn tálákà tí kò lówó ni wọ́n ń gé lọ́wọ́, gé lẹ́sẹ̀. Tí wọ́n bá fi sàríà báyé wọn jẹ́ tán, wọn yóò sọ wọ́n di oníbàárà nílẹ̀ Yorùbá, kìkìdá àwọn olórí burúkú Fúlàní. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ lẹ́sẹ̀ rí wọn tán gbégbá báárà, wọ́n ti gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀ tán, wọ́n sì ní gé àwọn tí ń kówó jẹ lókè. At Adétayọ̀ Adégẹyè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, gbogbo ará ilé kú àṣekù ọdún o. Bàbá Ọ̀ní busy láti lọ rí ìyá ọmọ rẹ̀, ṣùgbọ́n kò busy láti lọ rí Buhari. Irọ́, ẹ mọ́ ti jà, ẹjẹ́ àdẹ Ọ̀ní ẹ̀ kán sá lọ, kán sá dà sí i. Àwọn amọ̀ntàǹsì. Àtàbáyọ̀mí Orúfàì, wọ́n ní mílíkì onímàálù ńkọ́, ọ̀gbẹ́ni Bobby? Òótọ́ ni, mílíkì onímàálù gan ló kọ́kọ́ gbayé kan. Ẹ ṣé bàbá wa, yóò dáa fún yín. Ìkan náà wà tó ń pè lólympics ńgbà náà. At Felicia Ogundana, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, alákòóso oníròyìn gbogbo ẹgbẹ́ ọmọ ìlú káàkiri àgbà ńlá ayé, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, à ń gbádùn yín bí ewédú ṣe ń gbádùn ọkà. Sí lóòótọ́ ó ń yọ̀ lọ́nu. Mo ti rẹ́rìn yó lórí ọ̀rọ̀ tí àáfàá yìí sọ sí Mufti Ìwó. Yẹ kí ọba kan rẹ̀ jáde, èyí tó sọ wípé òun bá Emir Saudi jẹun pọ̀. Àwọn ti jáde lónìí, ẹgbọ́n ròyìn àwọn olófo ọjọ́ kejì ọjà Promax, gbogbo ẹ gbọ́ gbogbo ẹ lónìí. Ẹ rí bàbá wa Ìmọ̀lẹ́ Àdínní náà wá àsìtá fi bẹ̀rẹ̀, ẹ rí pọ́n sọ̀rọ̀ gba orí rẹ̀ ni. Ìyá wa sọlọ́ọ̀dún mọ́sùnà tún dènà dè àǹbí wọ́n ní kudos to this àfa, ó sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání o. 20 gbòòsà fún àfa olóríire yìí o, gbòòsà gbòòsà, ẹ mọ́ kọlù TV o. At ọmọ ọmọọba òní, wọ́n ní yes, Baba Falana is right about putting the blame on of stampede that led to several ikú of innocent children on the Nigerian police. Yes, they are usually not properly organized. The former queen and Alhaji Oriyomi should be released with immediate effect. Police are expected to advise and also insist on the best strategy on organizing the occasion, which they failed to do. Thank you. Ẹ̀yin náà ṣe yọ ọ́ dáa fún gbogbo wa. Àti àwọn aráfẹ́ àtẹ̀yọ́wà, wọ́n ní they are selfish and heartless. The allocation money is being shared among these thieves. Politicians, they continue suffering the poor masses. God dey o. Fẹ́ràn ni Àfọláṣadé Fàgbọ́lá, wọn ní láti bí oṣù 2 báyìí, àbúrò mi tó dé láti Nàìjíríà ò tí ì rí ẹrù ẹgbà títí di òní. Oṣù 2 wọ́n ti dé láti Nàìjíríà sílùú èbó padà, ẹrù ò tí ì dé. Ara ń tà ń sọnù.
Àtọ̀lábísí Ọládẹ̀jọ, wọ́n ní the real name of Asa is Bukola Ẹlẹ́mìdé. Ẹgbàá o ní tààràtààrà. Ó yẹ bá ń sá pápẹ́ fún wọn, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn ní jẹ́ bẹ́ẹ̀. At Felicia alátiṣe ní màtíṣe ara rẹ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, irọ́ pọ̀ lẹ́nu àwọn ìjọba Nàìjíríà. Yorùbá nation now, no going back. Olúwa yóò mú wa dé ilẹ̀ ìlérí, àmín o. Wọ́n tẹ love sí i. At Nurudeen Murtala, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby wá ibà yá. Honestly, mo dúpẹ́ tí Nàìjíríà gbé ìgbésẹ̀ lórí situation yẹn. Mo rántí nígbà tí mo lọ sí last year, ọjọ́ kẹta ni mo tó rí luggage mi gbà ní Èkó after tí wọ́n ti some stuff nínú tí wọ́n ti jí some stuff lẹ́fẹ̀ẹ́ kọ́. They are still requested for ẹ̀gúnjẹ. Imagine. Ó ga o. Ẹ gbọ́ ìyá wa tán ní àbúrò àwọn ò tí ì rẹ̀ rú lẹ́yìn oṣù 2. At Martin Adébọ̀wálé, wọ́n ní I agree with this man. Sharia law kọ́ Kàfáyà lọ, Sharia law kọ́ Kàfáyà lọ ni wọ́n fi òsì ara wọn kó bá ilẹ̀ Yorùbá, àní gbà fún wọn. At Olamide Tubi, wọ́n ní àmẹ́mbà wa ní o. Wọ́n ní that's one of my favourite artists, Asa, also known as Bukola Elemide. Ẹgbàá o, ẹ ṣé tẹ̀ ń fowó wò wá o, ẹ ṣé o. Àtìyáwó Ariskat Adigun, wọ́n ní cheese, wọ́n rẹ́rìn ayọ̀ sí. Wọ́n ní fọ́tò ayọ̀ wa kò ní bàjẹ́ o, fọ́tò ìdùnnú ni a ó máa yà títí ayé wa. Àmín, àmín, àmín. Ọlọ́run kò ní fi professional photographer wa bà wá nínú jẹ́ wa. Àmín o, inshallah, àmín. Bobby òsíngù o, Bobby òsíngù o, ó dọ́bù ni o. Ilé ti kún gan ni o. Ẹ dákun o, àwa arúgbó ń jẹ owú lẹ́nu bí iṣu o. Kẹ́mi Ọláògùn o, ọ̀gbẹ́ni Bobby, much love. Èmi tí mo ti bá àǹtí Mercy lọ, ẹ mọ nǹkan kan, mo ti já owó ẹ̀yìn arúgbó jù lẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtọ́lá péjú kò sí. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àkó àṣekù ọdún yọ̀ọ̀dà fún ìyá bàbá mi, mò ń ṣàbùsí lọ. Wọ́n ní ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀, adúpẹ́. Wọ́n ti tú Queen Naomi àti Alhaji Oríyọmí sílẹ̀ o. Kí Elédùmarè má jẹ́ kí oore wá di ìdààmú, àmín. So sad to hear the gruesome ikú of Baba Bola Ige. Shame on Nigerian justice. No Sharia law in Yoruba land. Yoruba nation, no going back. Ẹ ṣe ìyá wa Ọlápẹ́jù kò, ṣùgbọ́n níta tún gbọ́ ni wípé wọ́n ti fi wọ́n lẹ̀ o. Àmọ́ fún yín lọ́pdate bàbá ṣe ń rí confam ẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Christiana Ogundiya, wọ́n ní achieving that people cannot get food to eat in Nigeria, why? Àbí assuming lẹ́fẹ̀ẹ́ kọ́? Assuming that people cannot get food to eat in Nigeria, why are these governors lying human beings suffering from hunger? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kò rí, kò ní ìdí, kò lórí, kò nídìí. Kílẹ̀ ń kọ́ yìí nítorí wọ́n rí owó kó jẹ. Àdúrà wa ni pé kí Ọlọ́run fún wa ní Yorùbá nation kíákíá. Ẹ kú iṣẹ́ o, Bobby àti àyà. Love, love, love from Dallas, Texas. Ẹni I love you. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín. Àti ìyá wa Yẹmí Ìgè, wọ́n ní àyà òní yìí panilẹ́rìn púpọ̀ pẹ̀lú àwọn jára tí ẹ̀ ń fi sí o. Wọ́n rẹ́rìn, wọ́n tẹ love sí, ayọ̀dà fún yín. Ìyá wa Olúfúnkẹ́ Fájimólú, wọ́n ní Bobby, tax reform ló mú gálóló máa jàporó. Ó ní alágbẹnusọ wọn nílẹ̀ Haúsá, ó ti rẹ̀ máa yẹn, ó ti rẹ̀. At Abọ́láńlé Ògúndọ́lá Ògúndọ́lá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ mọ́ gbọ́ Yorùbá, wọ́n bá ń tún fàmílẹ̀ ènìyàn lọ́sà òkun nílé ayé ọ̀tá fàsókè yìí ló borí bọ́ba ayé kò rí, ọba òkè ń wò ọ́. Gbogbo ohun tí oníkúlù olúkúlùkù bá ṣe ni yóò gba èrè rẹ̀ lọ́jọ́ ìdájọ́ o. Bọ́pẹ́ bóyá ọwọ́ máa tẹ gbogbo àwọn amòòkùnṣèkà. Ẹ̀yin ọmọ bàbá Bọ́lá Ìgè, ẹ fìjà fọlọ́njà orílẹ̀-èdè Yorùbá kíákíá. Ẹ ṣé o, ọ̀gbẹ́ni Bobby àti àyà. Love, love, love. Mọ̀mọ́ dúró de wọ́n gbọ́ Yorùbá jù ń lọ. Bàbá wọn gbọ́ Yorùbá jù ń lọ. Ẹ bàbá wa, ẹ mọ̀ bínú jàre. Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, mo ti ṣàbùsí lọ. Wọ́n ní Bùkọ́lá Elémídé ló kọ orin yẹn o, also known as Àṣà Ẹ̀gbá. Àtọmọ́tọ́ṣọ Ọláwùmí, wọ́n ní may God continue to empower you. You really surprised me in your live program today when you educate the caller about Akadif causing problems, but people thought is the right thing. Ẹ ṣe ìyá mi, àbí mo tún mẹ́nu bànú ìròyìn lónìí, ẹ gbọ́ nítorí ọ̀rọ̀ Abraham náà a sọ, torí ńgbà tí ọ̀rọ̀ léyà tó bá ọ̀rọ̀ léyà dé, ó ní nǹkan ṣe pẹ̀lú ibi tán so ẹran sí, ẹran àgbò sí. Ta ló lẹ́ran àgbò náà? Ṣé wọ́n níbẹ̀ Abraham rè jí ni? Ìyá wa Kúdírà Àtọ́lá níyàn, wọn ní Nigeria change to bad, Yorùbá nation no going back, now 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 now. Wọ́n tẹ love sí, wọ́n dá bọ̀dà Wálé Ẹ̀dùn lóhùn.
Ẹ ṣé, mo like bí ẹ ṣe dán lóhùn. @Àníkẹ́ Bọ́láńlé, wọ́n ní love, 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 Yorùbá nation, no going back. Wọ́n bú sẹ́rìn, ayọ̀ yín ò ní dìbànújẹ́. Ìyá mi Dorcas Jalo, wọ́n ní àyà gbé wa débẹ̀ o lójú páálí. Wọ́n bú sẹ́rìn, wọ́n tẹ love sí i, yóò dáa fún yín. Ẹ bá ń fọwọ́ kọ́ daddy lọ́rùn, ṣé ẹ wà lẹ́gbẹ̀ẹ́ wọn àbí ibi iṣẹ́ lẹ wà? Yóò dáa fún yín. Ẹ sọ fún wọn pé mo ní ẹ fọwọ́ kàn lọ́rùn o. Àti ìyá wa náà tún ni wọ́n ní really, asylum in Nigeria kò yá wa náà tó question mark yín pọ̀ o. Àti Títílọlá Adéẹ̀kọ́, wọ́n ní ẹkú ètò, ọ̀gbẹ́ni Bobby, akú ọdún o, ayọ̀ la ó fi parí ọdún, àmín o. Bukola Ẹlẹ́mìdé ní orúkọ àṣà o akọrin. Ṣé lóòótọ́ ni wọ́n ti dá Queen Naomi àti Alhaji Oríyọmí sílẹ̀? Mo bá wọn yọ̀ tó bá rí bẹ́ẹ̀ o. Ayọ̀ ayọ̀ lórí wọn kàn náà ni, ṣùgbọ́n a gbọ́ pé wọn àti ìfi wọn lẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni àti Tina Parkers, ìyá mi dáadáa, wọ́n gentle lórí comment, engaging, thanks a million. Kò jù bá náà lọ, wọ́n wàá tẹ love oríṣiríṣi colour sí, wọ́n wàá fi rose flower sí lọ́tẹ̀ yìí o. Yóò dáa fún yín, mo ń gbádùn yín gan-an ni. @Balógun Victoria, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti àyẹ́ ẹ̀kú ọjọ́ mẹ́ta, Ọlọ́run yóò gbà wá lọ́wọ́ ọ̀jẹ̀lú orílẹ̀-èdè Nàìjà o. Ọlọ́run tó ṣe ìdájọ́ ọba Pharaoh sínú òkun pupa yìí yóò ṣe ìdájọ́ wọn gbogbo. Ẹ̀kú ètò, ọwọ́ Ọlọ́run lè tó wà o, àwa ń dàrú ni, Ọlọ́run ló ń bá wa tuntun. @Folikuku, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, orin tí ẹ fi wọlé, àṣà ló kọ́ orúkọ àṣà ní Bukola Elémìdé Bukola lẹ́kọ́ o, ṣùgbọ́n aláìdí àǹtẹ̀ ń sọ ẹ sí ẹgbàá o, ẹgbàá tààràtààrà. Bẹ́ẹ̀ náà ni @Olúrẹ̀mí Òjò, wọ́n ní unity of Nigeria is not a must. Let whoever wants to go, go if we cannot agree to live amicably without cheating on each other. Ọ̀rọ̀ ńlá, ó kún fọ́fọ́, kò mọ ó mọ níwọ̀n, ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ mi ni. Ẹ ṣe yọ̀ ọ́ dáa fún yín. Àwọn cheater ti pọ̀ jù, wọ́n ń fọlọ́ ọwọ́ láàrẹ̀ àwọn ọmọ Nàìjíríà jẹ. Àti bàbá wa Olúfẹ́mi Òṣìkọ́yà, àwọn ní ọ̀gbẹ́ni Bobby, ṣé ẹ rí wípé gòlògòlò afọ́ntọ́lẹ́nu kò bá Chief Sunday Igbòho wí? Sunday Agbo ló dárúkọ, bẹ́ẹ̀ ni kò mọ̀ pé ó sì tún ní US ní Sunday Agbo mú lẹ́tà lọ asukọ́ olóbìtò ní fún Garus gòlògòlò. Ẹ ti ṣeré ọmọdé dákú, asukọ́ tòmítò, tọmọdé rí tàgbà rí ẹ̀. Wọ́n ní báwo ló ṣe gba doctorate degree? Ẹ jọ̀wọ́, ibo ló ti gbà? Irọ́ o, ibo ló ti fẹ́ gbà yùn? Bóyá nídìí àwọn jàgbàjántìsì jàgùdà pàálí náà ló ti gbà. Lọ́ládé Àkànjì, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ máa ń pa ènìyàn rẹ lẹ́rìn-ín, olórí ń gbà àwẹ̀ ní kí Olúwa má jẹ́ kí a ṣe oore ṣe o. Ọmọ ìlú mi, ọmọ olódò ọba, ẹ kú ètò, yọ̀ọ̀dà fún yín o, wọn ò ní wá yín tí o. @Sunday Ògúntúàṣe, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìgbà wo ni ẹ máa kọ orin Chief ọ̀pọ̀lọ́ níta wá débi òrùkáfò ọ̀nà fún mi ní kíni orin tá a fi ṣàṣàmẹ́ǹtì lónìí ọ̀nà fún mi. Ẹ gbọ́dọ̀ dáhùn nínú gbogbo àwọn tí bá ń dáhùn o, torí ó dá. @Timi Titus, ara àwọn mẹ́mbà wa ni wọ́n ní Mr Bobby Ẹ̀kalẹ̀ Òbùkọ́lá Elémídé Àṣà ló kọ́ sàwẹ̀gbà o. Let us divide and see how Fulani and Hausa will survive without tax. Láti Ogun State. Gbogbo Ogun ńkọ́? Ẹ mọ̀ bá ń kí gómìnà yín bẹ́ẹ̀ o. Sàn ti ṣe títí ilé yín? Mò ń rí inú ẹ̀mí pé títí ilé yín kò tó wà ń bẹ̀. @AdeKing1, wọ́n ní good evening, ọ̀gbẹ́ni Bobby, the real name of Asa is Bukola Aramide. Irọ́ o, Aramide kọ́, ẹ̀ mo rò pé typo ni, wọ́n change Aramide mọ́ Elémídé lẹ́fẹ̀ẹ́ kọ́. Thank you, good job, God continue to bless you and aya. Wọ́n tẹ love, wọ́n tẹ kíní táwọn ọkùnrin máa fi sí kíní ọwọ́ tó máa fọwọ́ sí love. Yóò dáa fún yín. Ẹ ṣe typo ibi tẹ́ ti ń type, ó tọ̀nù ẹ̀ sí Arámidé fún yín. Bẹ́ẹ̀ náà ni ó dàpọ̀ Arámidé lórúkọ girlfriend ní torí ń tẹ́ ẹ mọ́ ń tẹ̀ jù lórí kíní yín, lórí keyboard yín ló sọ́ dìhun. Bẹ́ẹ̀ náà ni @RemiFirst kọ́ ni mò ń wo Remi S, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby Oríyọmí Hamzat and Olórí Naomi going be at home for Christmas. Either can stop God's favour, can't stop lẹ́fẹ̀ẹ́ kọ́ God's favour. God bless President Trump, God bless USA, America going get Panama Canal back, which wọ́n ti ń ṣe ìbò. Ah, wọ́n mọ̀ ga lára bàdá yìí, bọ̀dá ìṣe ẹ̀sìn mọ́lé níbo lu yín náà nílẹ̀ Yorùbá? Ṣé ẹ rántí ilé wọn àmọ́ ju Trump lọ.
Ó dá àwọn ibi láàrin mọ́ nínú ti abala comment section. Àfẹ́ gùn mọ́, àfẹ́ pẹ́ mọ́. Ẹ jẹ́ àwa padà sọ́dọ̀ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn tààràtààrà. Ó kún dẹ́ndẹ́ ni. Ẹ mọ̀ bá a pín kókálé kókákó, ẹ bá a tẹ love. Bẹ́ẹ̀ bá ti ń tẹ love, kẹ́ mọ̀ kọ ìmọ̀ràn yín náà síbẹ̀. Ẹ mọ̀ bá a kálọ̀ á sọdún ayọ̀. Èmi ti ń tòótọ́ àyà ó ń pata gíga. Ọ̀gá mi ni wọ́n pè mí bẹ́ẹ̀, mo sì mọ́ bínú.
Ẹ mọ̀ káàbọ̀ padà o. Ẹ rí pé gẹ́gẹ́ tó o ṣe gẹ́gẹ́ ẹ adúpẹ́ adúpẹ́ pé òkun ò sáàyà ṣe dáadáa, ó gbé yín débẹ̀. Ó dá o, èmi ló wá kàn báyìí o tí mo sún yín síwájú torí súnsún láàyè gbà súnsún sáàlà gẹ́gẹ́. Ẹ bá gbàgbé assignment wa o. Ta ló kọ orin "Ó gbéṣẹ́ ra mọ́, ó gbéṣẹ́ ra mọ́ o, ó gbéṣẹ́ ra wọn"? Wo àwọn èèyàn mi lẹ́kìtì ni ó mọ̀. Ó dá àwọn ẹwà nǹkan fìdílé, ẹwà nǹkan olómi tútù. Àsìpá ènìjẹ́ Sunday, àsìpá ènìjẹ́ Sunday, ẹwà nǹkan olómi tútù kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjíjà, kẹ́ ẹ wá nǹkan panu sí i kí n wá mọ́ gbé yín débẹ̀. Ẹ farabalẹ̀, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Èmi níṣẹ́ kàn báyìí, wọ́n mọ̀ gbé yín débẹ̀. Alákọ̀ọ́kọ́ bí tá à ń lò náà ní ti ọ̀rọ̀ ti sàríà yìí o. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, á wà máa mú lẹ́sẹẹsẹ, á ṣàlàyé ẹ̀ kó lè yé àwọn èèyàn wa, nítorí bí nǹkan ò bá yé èèyàn, ibẹ̀ ni olójú kan, ìlú tí olójú kan tó ti ń ṣe olórí àwọn afọ́jú. Ó ní ọ̀rọ̀ Mufti àti Rasidi tán fẹ́ mọ́ ṣàgbẹnusọ fún sẹ̀ríà. Tó bá tiẹ̀ jẹ́ èèyàn, àwọn èèyàn ńlá kan, tó bá tiẹ̀ já wọn tá a mọ̀, tó bá tiẹ̀ já wọn tá a mọ̀ lálàáfíà làwọn ni wọ́n gbé sàríà lọ́wọ́, àbá èèyàn bá mọ̀ sọ nǹkan kan. Ọlọ́run ọba ọlọ́mọ. Ṣùgbọ́n rú àwọn yẹn tó kángun sí i tí wọ́n ń ṣe agbẹnusọ fún sàríà, ọ̀hún mùsùlùmí gan ní kán gbẹ́nu wọn dákẹ́ náà. Mùsùlùmí gidi pé ẹ̀yin ò lè represent àwa yìí, sàríà gbọ́dọ̀ dọ̀wọ́ yín, ẹ fi ba àwọn èèyàn lójú jẹ́. In fact, wọ́n fi ba mùsùlùmí gan alálàáfíà lójú jẹ́, torí oníjàgídíjàgan làwọn eléyìí tán gbé sàríà lọ. It's not about iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ. This is not about even the law. Kì í ṣe nípa ọ̀rọ̀ òfin yẹn gangan ni wàhálà. Àwọn tó gbé dání gangan ni, àwọn gangan ni wọ́n fẹ́ fi ṣe sùtá. Àwọn gangan náà fẹ́ fi ṣe sùtá fáwọn ọmọ Yorùbá. Kì í sòní láti mọ̀ wọ́n, àmọ̀ wá wọn, àmọ́ ìwà ẹnu, àmọ̀rọ̀ ẹnu wọn. Àmọ́ category tán belong sí. Nítorí ẹ̀ wọ́n ní àmúyẹ láti wá mọ́ fọwọ́ lálẹ̀ fún ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó ní kán mọ̀ sí ẹ̀sìn, ṣùgbọ́n kán rè join àwọn ní àwọn alákatakítí wọn, kán gba Iran lọ tàbí kán gba gbogbo tó ń ṣe ní Iran náà fẹ́ máa ṣe. Ṣé bọ́n ti ń fi flag wọn hàn yín? Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mùsùlùmí tó yeye o. Lọ́rọ̀ kan, ẹni tó lajá òun náà ti gbẹnu sí máìkì o. Rasidi ó ní kò sẹ́ni tó lè dá àwọn mùsùlùmí dúró, kò sẹ́ni tó lè ká wọn lọ́wọ́ kò kàn mọ́ lòfin ṣẹ̀ríà. Àwọn èèyàn ní àwọn òní ọmọ lòfin ṣẹ̀ríà. Fi orí àpèrè lẹ̀, òfin ṣẹ̀ríà kọ́ ló gbé ọ dórí àpèrè. Forí àpèrè lẹ̀, kó o gba ìránù lọ, kó o rèé ṣe ṣẹ̀ríà rẹ̀ ń bẹ̀. Wọ́n bá fìyàn jẹ oyè àwòdì, oyè ó lè gbàdíyẹ, oyè tán fi ọ́ jẹ oyè ọba àlú ni. Ṣẹ̀ríà kọ́ ló gbé ọ dórí àpèrè, kì í ṣe ṣẹ̀ríà. Lóòótọ́ mùsùlùmí ni ọ́, ṣùgbọ́n wọ́n á fi mùsùlùmí ṣe divide and rule gẹ́gẹ́ bí ọba tó jẹ́. Yìí sí ọba mùsùlùmí ló jẹ́. Ẹ jẹ́ kó mọ̀ yé yín. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ògidì Yorùbá ṣe ń dá lóhùn. Àwọn mùsùlùmí sì wà nú àwọn tí ń dá lóhùn pé ó òwe láwà ní bí o tó o bá ṣe ìwé láwà ní wọ́n ṣe ń wé fún ọ ní o. Ẹ̀tàn ló sì bàdé, ó tan àwọn èèyàn lórí oyè ni. Kò ṣe sẹ́ni tó ní o mọ́ sẹ̀sìn rẹ, kò sẹ́ni tó ní o rè bọ́ ọ̀sà, kò sẹ́ni tó ní o lè kó rè rúbọ. Sẹ̀sìn rẹ, ṣùgbọ́n wọ́n fi ẹ̀sìn rẹ dàwọn èèyàn láàmú kó o jogun omi. Lẹ́yìn ìgbà náà ló tẹ́ ìwájú ńgbò gbẹnu sí máìkì, wọ́n tàn fún tán. Ó gbẹnu sí máìkì, ó ní níwò ó náà ní school fún sàríà. Ó rí bẹ́ẹ̀ náà ní báńkì sàríà. Ó ní ó ti ń exist tipẹ́ nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn ní kó gbẹnu ẹ̀ sọ́hùn. Báńkì sàríà wo ní exist nílẹ̀ Yorùbá? Ṣé wọ́n ní báńkì sàríà tí wọ́n ń lò? Ṣé ìwọ ṣé ká sọ pé kírísítẹ́nì ló ní gbogbo àwọn báńkì yòókù àbí? Torí gbogbo ibi tán mú ọ̀rọ̀ lọ́nu, the kírísítẹ́nì ló ní báńkì, kò sì sí mùsùlùmí nínú àwọn tó ní báńkì normal bank tó jẹ́ generation, new generational bank. Kò sí mùsùlùmí nínú àwọn tó ní.
Ó ṣàwí àtàmọ́ àtàmọ̀ nígbà tí wọ́n kọ́kọ́ máa mú ẹ̀kọ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Kìrìsìtẹ́nì ló mú wá. Ṣùgbọ́n nígbà òyà ló change ọ̀rọ̀ rẹ̀, àmú fọ́nrán rẹ̀ bọ̀ wá fún yín, ló change ọ̀rọ̀ rẹ̀. Àwọn Lárúbáwá ló kọ́kọ́ mú wá, wọ́n kọ kéwú, fi kálámù àti kinní kan, ó ṣàwí gbogbo ẹ̀dá alẹ̀. Làwà wá ní ó dá á dá lóhùn, torí bọ́n bá dá lóhùn, àwọn tí ò lóye tó wọ́n rò pé bóyá òótọ́ ọ̀rọ̀ ní í sọ, torí tí mẹ́nu ń bà excuse tán tí ẹ̀wà mọ́ tẹnu mọ́ yẹn gan làágán fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí pé òfin Nàìjíríà, òfin Kírísítẹ́nì ní. Ẹjọ́, inú ẹsẹ̀ Bíbélì wo lẹ́tàn ti mú àwọn òfin Nàìjíríà? Ẹ bá a pé àwọn senator, ẹ̀yin náà sáà léèyàn nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó jẹ́ mùsùlùmí, ẹ pè wọ́n wá. Òfin constitution 1999 tó guide gbogbo Nàìjíríà àti ti customary tó guide traditional, òfin tó yẹ kó guide everybody nìyẹn. Gbogbo ohun tó ń jẹ́ traditional, kò sí religious law nínú òfin Nàìjíríà. Òfin Nàìjíríà ló guide religious, ló guide gbogbo ẹ̀sìn, ṣùgbọ́n kò sí wípé wọ́n dá káàfù òfin kan jáde tó jẹ́ wípé òun ní fún religion, kò sí. Ṣùgbọ́n òfin Nàìjíríà ó ṣẹ̀tọ́ lórí everywhere, ṣùgbọ́n wọ́n dá káàfù òfin ìbílẹ̀ jáde, nítorí òfin ìbílẹ̀ kì í ṣe òfin ẹ̀sìn. Customary ò kì í ṣe òfin ẹ̀sìn. Òfin ìbílẹ̀, àṣà ni. Ẹ má jẹ́ kán máa confuse yín, wọ́n ti ń parọ́, torí wọ́n ti ń sọ ní ìsìn pé customary ti àwọn oníṣẹ̀ṣe ni, ti customary ló sì gbóǹ dórí oyè o. Customary ni ó ló empower ẹ̀, ló fún ní àṣẹ, ló gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́ o. Òfin customary ni o, òfin customary ni o. Àwọn tí north ló kọ́ ọ́, tó sọ wípé àwọn fẹ́ máa fi religion, torí religion làwọn fi ń ṣe, làwọn fi ń ní ìwà àti ìṣe àwọn, ó ní àṣà àwọn, religion ní ideology àwọn. Irú ẹ̀ ni mufti náà ń gbé bọ̀ tó fi ń pariwo ideology, ideology lánàá nínú fọ́nrán tá a lò. Ideology tiwa, àṣà wa ni. Kò sí religion nínú ideology wa ńlẹ̀ Yorùbá. Àṣà, ìṣe, bá a ṣe ń guide ara wa, bí ọba ṣe ní àṣẹ lórí àwọn ilẹ̀, bó ṣe ń settle dispute oríṣiríṣi. Kì í ṣe òfin ẹ̀sìn ní customary, kì í ṣòfin ẹ̀sìn. Bá a ṣe ń ṣègbéyàwó, àwọn náà sì jáde, wọ́n ní bọ́n ṣe fẹ́ mọ̀ ṣègbéyàwó àwọn, wọ́n náà fẹ́ mọ̀ ṣe ní ọ̀rọ̀ ti ẹlẹ́sìn. Ẹ̀ sì gba ibi tí òfin sàríà wà lọ. Kí ló tẹ wá ń parọ́ fáwọn èèyàn wípé òfin Nàìjíríà ti Kírísítẹ́nì ní, ti kinní ni? Ṣé ààrí mùsùlùmí tó ń lọ sí court? Gbogbo ọ̀rọ̀ tó ń pa yẹn o, wọ́n máa dé court lọ ṣe ìgbéyàwó lẹ́yìn tán bá ṣe. Kò sẹ́ni tó dá èèyàn kankan dúró. Òfin tí ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ o, tí ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀, wọ́n recognize ẹ o. Bó o bá sì marry ní mùsùlùmí náà, wọ́n recognize ẹ Nàìjíríà o. Gbogbo ẹ̀ ní òfin Nàìjíríà kájú o. Ọ̀tọ̀ ní òfin ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ní marriage ṣọ́ọ̀ṣì o, ọ̀tọ̀ ní tó bá jẹ́ wípé òfin, tó bá jẹ́ wípé Bíbélì náà fi kọ òfin Nàìjíríà, kò yẹ ká tún máa ṣe white wedding ní church mọ́. Ó yẹ ká kúkú máa gbà wípé eléyìí tá a ti lọ ṣe ní court yẹn, tá a ti lọ ṣe ní magistrate yẹn, wípé òun ní ti Kìrìsìtẹ́nì. Kí sì ṣe pásítọ̀ ni ó sùn ọ́ tó bá dé court? Kì í ṣe pásítọ̀. Kí ni wọ́n pa àwọn, ṣé kìíní là á pè wọ́n? Kí ló kọ wọn náà? Magistrate àbí kí ni wọ́n pè àwọn tí wọ́n sòyàn pọ̀ tán kà lọ́ọ̀ fún ọ, o ò gbọ́dọ̀ ṣe báyìí, o ò gbọ́dọ̀ ṣe báyìí. Ó yàtọ̀ sí ti church. Pastor ló máa sọ ẹ́ pọ̀ ní church. Àìmọye church gan tó jẹ́ wípé kíní wọn gan wọn recognize ẹ̀, àwọn kọ̀ọ̀kan náà recognize. Kí ló tẹ́ wá ń da lúrúpọ̀ mọ́ sápàtà, tẹ́ ń parọ́ fáwọn èèyàn, tẹ́ wá ń parọ́ fáwọn èèyàn nítorí pé ẹ fẹ́ gba nǹkan kan tí ń fi rọ́ pinlẹ̀ rẹ̀? Òfin Nàìjíríà jẹ́ òfin Christian náà máa gbà kan kọ Arabic sórí owó Nàìjíríà. Òfin Nàìjíríà jẹ́ òfin Christian náà máa gbà kan fi Arabic kọ flag iléeṣẹ́ ológun.
Abẹ́ẹ̀ rí irọ́ tán ti ń pa fáwọn èèyàn tipẹ́ ni. Tẹ́ ẹ bá fẹ́ gba sàríà yín, ẹ wá excuse me. Ṣùgbọ́n èmi fẹ́ bí àwọn mùsùlùmí. Anyway, kò tiẹ̀ ní ìdí ẹ̀bẹ̀. Àwọn náà wọ́n ti rí bó ṣe ń lọ, wọ́n mọ àwọn eléyìí, wọ́n ti mọ̀ pé wọ́n ní pedigree. Wọ́n ti ń pariwo yìí, wọ́n mọ̀ pé wọ́n ní pedigree. Gbogbo wọn náà wọ́n ti ẹ̀ ń ṣépè fún wọn. Àwọn mùsùlùmí kan tó ń ṣépè fún wọn ni wọ́n fi kùránì ṣépè fún wọn pé ògbón tẹ́ ń sọ kò sí inú kùránì, ẹ fẹ́ fi walẹ̀ sọ́dọ̀ ara yín ni, ẹ fẹ́ fi ba nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá. Ó bá fi lè ṣẹlẹ̀ báyìí tán, sàríà lọ́nà fi ń jọba ńlẹ̀ Haúsá o. Ẹ rí tán mọ̀ wé láwàní báyìí, wọ́n fẹ́ legalize láwàní wíwé fọ́ba nílẹ̀ Yorùbá ni o. Torí tó bá yá, wọn á ní ta òfin àwọn sọnù tí mùsùlùmí bá ti jọba, wọn á ní ideology tàwọn. Ẹ sì rèé create ọba tí yín níwù. A kò sẹ́ni tó ní kẹ́ ẹ mọ̀ wé láwàní. Irú Olúwo ń sìn kó kúrò lórí àpèrè, kó káwọn mùsùlùmí ṣe ààfin míì fún, ká wá wò ó tán bá wá fi ọba gidi jẹ́ ń wò bóyá ìlú àmọ́ ọba kì í pé méjì láàfin o, ìjòyè lè pé méjìlá. Àìmọye àwọn ọba ńlẹ̀ kìíní tó yẹ ọba Àjẹ̀bú, Àwùjalẹ̀ bàbá wa, mùsùlùmí ni wọn torí ìyẹn kan dalúpọ̀ mọ́ sápàtàrí. Ọba Ògbómọ̀ṣọ́ kìrìsìtẹ́nì ni, kò dé bẹ́ẹ̀ kó ní gbogbo ẹ̀ ló ń fẹ́ mọ̀ ṣe níṣe ti Bíbélì. Kí ló dé? Ẹ wo, kò sẹ́ni tó ní kánmọ́ ṣe kánmọ́ wé láwà ní wọn o. Kán kúrò lórí kán rè dáàfin mi lẹ̀. Túmọ̀ ènìyàn ọjọ́ táwọn tó jẹ́ tìbílẹ̀ tí ń jẹ ọba, wọn discriminate rí, wọn ní kí mùsùlùmí mọ̀ ṣe tàhún níwò, wọn ní kó elégún mọ̀ ṣe. Ẹ wà ní ẹ kiri, mùsùlùmí ló pọ̀ jù ń wò ó, mùsùlùmí náà fi pilẹ̀ wò, mùsùlùmí yín wo náà fi pilẹ̀ wò. Kì í ṣe olóòṣà ló jáwé sí kinní lórí ni. Mùsùlùmí yín wo náà fi pilẹ̀ bá mú ẹ̀sìn mùsùlùmí wá sí wo ni. Kì í ṣàwọn olóòṣà ló jáwé sí Ràṣídì lórí. Ó débẹ̀ tán kọ́ ni àwọn tàwọn hijack ẹ̀. Ẹ wàá mọ̀ sọ ìtàn orí bu bá àwọn ọmọ òwò náà gbẹ́nu wọ́n gbẹ́nu rọ̀ wọ́n ń wòran. Lọ́rọ̀ kan yóò dá fún gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ lóye o pé àwọn eléyìí ò ní pedigree, wọ́n fẹ́ fi wá fa wàhálà ní. Is a simple thing. Ẹ fẹ́ mọ̀ wé láwà níjọba, gbogbo àwọn ọgbọ́n yìí láti mọ̀. Ẹ rèé create ààfin, kẹ́ ẹ pè ní emir, kẹ́ ẹ fi Ràṣídì bẹ́ẹ̀, kẹ́ ẹ jí ó kúrò lórí àpèrè tìbílẹ̀. Ẹ lè wá fi sàríà wó àpèrè tìbílẹ̀, kò possible. Lọ́rọ̀ kan, má bá ń wá excuse fún sàríà, kán mọ́ fi ọ̀rọ̀ ti kinní wá o. Ìyá mi yọ̀ọ̀dà fún o, ìyá mi tá a jọ sọ̀rọ̀ lórí live show lánàá. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan sára, wọ́n ní àwọn rí bí mo ṣe dá mọ̀mọ́ mi yẹn ló mú ní bá a ṣe máa fi òye wé òye nù. Ọmọ ọba ni wọ́n, ọmọ ọba Ọ̀yọ́, Aláàfin of Ọ̀yọ́. Wọ́n pè wọlé lánàá, wọ́n wá ń sọ̀rọ̀ nípa akádìpù. Mo ní ṣé akádìpù tó ń bú Jésù, tó ní Jésù olè? Mo wá sọ èmi náà nǹkan kan ní mi ò wá rántí sọ fún wọn. Mo wá fẹ́ sọnù program lónìí pé tí wọ́n bá wá ń bú Jésù pé ó ní kí àwọn ọmọ ẹ̀yìn rè tú màálù kan, rè tú kẹ́tẹ́kẹ́tẹ́, wípé ẹ̀ẹ́rì kẹ́tẹ́kẹ́tẹ́ kan bì kan tán bá bí wípé ta ló ní kẹ́ ẹ mú wá, kẹ́ ẹ ní Olúwa ní fi ṣe yẹn, tán bá báyàn ń bẹ̀, ṣé téèyàn bá fẹ́ rè jalè ń bì kan, èèyàn lè mọ sọ báwọn pé èmi ni mo ní ìdí ẹ̀ tí ì bá ṣe authority? Ẹ jẹ́ á wá lọ síbòmíì níbi tó ti kan àwọn mùsùlùmí náà. Nígbà tí gbogbo mùsùlùmí ló yà believe, bó tiẹ̀ jẹ́ pé ìjà wà wípé, bó tiẹ̀ jẹ́ pé àríyànjiyàn wà wípé ẹ kì í ṣe Isaac, Ibrahim ni ọmọ ojúlówó, àbí ká gbà pé Ibrahim ni. Kí ló ṣẹlẹ̀ tí iléyá fi ṣẹlẹ̀? Ṣé wọ́n fẹ́ ó ní kó lọ fi Ibrahim rúbọ ni? Isaac ní lọ́dọ̀ tiwa, ẹ̀yìn ní Ibrahim ní ó dáa. Wọ́n ní kó lọ fi Ibrahim rúbọ. Ńgbà tó débi tó fẹ́ fi rúbọ bàbá rẹ̀ Ibrahim, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Allah ní kò gbọ́dọ̀ pa ọmọ yẹn o. Àbí bẹ́ẹ̀ kọ́? Bí o bá ṣe bẹ́ẹ̀, jẹ́ mọ́ rínú comment section o, torí àwa believe pé Ọlọ́run ló fọhùn tó sọ pé Abraham gbọ́dọ̀ pa Isaac. Ẹ̀yìn ní Allah fọhùn pé kò gbọ́dọ̀ pa Ibrahim.
Ó dáa, nígbà tí ò wá pa, kí ló wá rí tó fi pààrọ̀ ọmọ? Ó rí àgbò. Ta ló fàgbò bẹ́ẹ̀? Tóun ló lágbò? Nígbà tó sì máa gbò sórí èèyàn, èèyàn kankan ò bí wípé àgbò òun ni. Ọlọ́run ló ṣe miraculously, Ọlọ́run ló fàgbò bẹ́ẹ̀. Nípa ti Jésù náà tó ní ọ̀rẹ́ tú kẹ́tẹ́kẹ́tẹ́ bá lẹ́yìn tán tú kẹ́tẹ́kẹ́tẹ́, ààrẹ èèyàn bí mo fẹ́ tún ọ̀rọ̀ ìsọ ni kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo àwọn tí ń fi Bíbélì àti Kùránì tó fi ń ṣe comparison fún yín, wọ́n fi ń wájà ni. Ǹjẹ́ ààrẹ èèyàn kankan tó lòun lòun ó ní diona pé nọ́mbà wà lára kẹ́tẹ́kẹ́tẹ́, Jésù ló wá mú? Ǹjẹ́ ààrẹ èèyàn kankan tó sọ bẹ́ẹ̀ nú Bíbélì? Ẹ sì believe pé miraculously náà bí Jésù, àbí ẹ̀yin Mùsùlùmí, Ànábì yìí sá, ẹ sì tún believe pé Ọlọ́run lo Jésù láti fi ṣe iṣẹ́ ìyanu, mọ́ ṣe iṣẹ́ ìyanu, àbẹ́ ẹ̀ believe ẹ̀? So kò ẹni tó ṣe adúrú iṣẹ́ ìyanu yẹn tẹ̀yìn mọ̀, tẹ́ gbàgbọ́ nú ẹ̀, ẹ kò lè ṣe iṣẹ́ ìyanu pé kí kẹ́tẹ́kẹ́tẹ́ wà níbì kan. Ẹ sì gbàgbọ́ pé ó ń padà bọ̀, àbẹ́ ẹ̀ gbàgbọ́? Ṣé ẹni tí mo fẹ́ fàyọ ń bẹ̀ kì í ṣàríyànjiyàn, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Tí mo fẹ́ fàyọ ni pé àwọn tó ń lo tán jókòó sí díẹ̀ ẹ̀sìn tiwọn, tán lo Bíbélì fi ṣe comparison, wọ́n ṣe yín ní dáadáa o. They are not doing you good o. Wọ́n ní jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹnu Kùránì o. Ẹ sọ fún wọn pé kán gbé Bíbélì oníbíbélì lẹ̀. Tán bá fẹ́ ṣe kíní Bíbélì, kò lè yí wọn, kì í ṣèwé wọn, kò lè yé wọn. Kán tẹjúmọ́ Kùránì kan fi kọ́ yín, kí ti kán tiẹ̀ kọ́kọ́ kọ́ yín ní ti nǹkan ti yín ná. Bí náà ń jó níjọ́ mẹ́rin tára èèyàn lèèyàn kọ́ gbọ́. Yóò dáa fún gbogbo wa. Ó dáa, jẹ́ àpò ń bẹ́ o lórí ọ̀rọ̀ ti sàríà. Àmọ́ wo bí ó bá sì jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti ń fa gbogbo eléyìí nísìn. Á wà á wò bóyá àjò bí ewé àjò àjò gbomi ẹ̀kọ́ gómìnà àjò ó tiẹ̀ ṣe dáadáa lẹ́nujọ́ mẹ́ta. Á wà á wo ohun tí ó dánwò tó láti ń pàkíyèsí mufti sí látijọ́ yìí, kò rí nǹkan kan sí àgbọ̀n nǹkan kan. Kéèyàn máa halẹ̀ báyìí, òun ó ná èèyàn kan ni, òun ó bàbí kan jẹ́ sẹ́ń tẹ́ ẹ fẹ́ gbé sàríà lè lọ́wọ́ nìyẹn, òun ó fọ́ èèyàn kan lórí ni tán bá ti gbà òun ó àhá. Ó yẹ kí ó tiẹ̀ mọ́ tì yín lára. Ẹ já kó ń bẹ̀, ó yí àwọn tó yé. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà, á wà máa wọ inú ti ọ̀dọ̀ tí ààrẹ Tinubu tí àjọ SERAP ń pàkíyèsí wọn sí wípé ẹ̀rẹ̀ declare asset yín o. Wọ́n ní Tinubu, declare asset rẹ, ìwọ ló ṣèlérí, ó ti tó àkó láti mú ìlérí ṣẹ o. Wọ́n ní deputy director àjọ tó ń rí sí bí àwọn ẹ̀ka ìjọba ṣe ń ṣèjọba pẹ̀lú ìwà òdodo àti ìwà òtítọ́ àti tó ń pè ní accountability, pé ọwọ́ mi màrè ó funfun nẹ́nẹ́, pé láì fi igbá kan bọ̀kan nínú, ìyẹn Social Economic Rights and Accountability Project, SERAP, Kọ́láwọlé Olúwadáre, ó ní deputy director wọn, wọ́n lòun ló sọ wípé kí ààrẹ Tinubu mú ìlérí ṣẹ o. Láìpẹ́ yìí ni ààrẹ fẹnu ara wọn ṣèlérí nínú media chat tí wọ́n ṣe pẹ̀lú àwọn oníròyìn pé àwọn máa sọ fún àjọ CCB, ìyẹn Code of Conduct Bureau, láti fi dúkìá àwọn hàn fún gbogbo ọmọ Nàìjíríà, pé kí gbogbo ọmọ Nàìjíríà mọ bọ́n ṣe tó lórí wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti wá ń sọ pé ààrẹ Tinubu ò tó bẹ́ẹ̀ kan ṣe, tí wọ́n fẹ́ kó bára wọn, pé sọ́n lè declare gbogbo asset wọn mú wá ní kí ló kàn yín bẹ́ẹ̀? Ebi òun ẹni tó ní asset ló mọ asset tó ní. Eléyìí tẹ̀yìn rò pé òun ló nìyẹn, ó lè mọ́ jóun ló ní. Kí n gbẹnu mi sọ̀hún, mo dáa o. Mo ní kí ló dé tí wọn ò fi tó bẹ́ẹ̀? Wọ́n ní kò sí olóṣèlú tó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ń sìn tó lè nìkan wá wo asset òun, pé à ẹ mọ iye asset táwọn ará bí rà sí Dubai ni, ẹ mẹlẹ́ tí mi rà sí UK lórúkọ ọmọ wọn. Wọ́n tiẹ̀ wọ́n fi àwọn olórin, wọ́n máa fi ra asset gan. Àwọn olórin tẹ́ ń rí yẹn, wọ́n máa fi wọ́n ra asset gan ni, wọ́n máa fi wọ́n lọ́ndà. Owó náà wà lára asset o. Ẹ má gbàgbé, kì í ṣe ilé téèyàn bá kọ́ nìkan, kì í ṣe ilé iṣẹ́ téèyàn ní o. Owó ọmọ náà sì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ń bá bímọ tanú yín, ẹ declare o pé ẹ níyàwó méjì, ẹ níyàwó mẹ́ta ń ta o. Mo ń wo fọ́nrán ìyá wa Fáṣọlá, ìyàwó BRF, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tó ti bí wọ́n wípé ńgbà tán ní bàbá wa Fáṣọlá bímọ ta, ìyá ní ẹ ń bá ti bímọ ta, pé gbogbo ẹ ń bá lọ́mọ ọkọ òun ń ta tó lọ́mọ ọkọ òun lọ́wọ́.
Kó mọ̀ gbé bọ̀ nílé, kó wá declare ara asset lọ́mọ o. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ bímọ ta, ẹ declare gbogbo rẹ̀ o. Abẹ́rẹ́ rí nǹkan wọn náà fẹ́ẹ́ fi ba orúkọ ọkọ àwọn jẹ́ ni. Ìyẹn ìyàwó bàbá Fáṣọlá. Wọ́n ní àwọn mọ̀ pọ̀kọ àwọn ò níyàwó ta. Ẹgbẹ́ bàbá àwọn ọkùnrin ó dáa, ó lè ló mẹ́sẹ̀, ó lè tọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ mọ̀ tẹ̀wájú ààrẹ iboládé láyìn tí mo dé dà. Mo ti ṣàbòsí, mo ti ṣàbòsí gbàgbé láyìn. Wọ́n ní kò sọ lọ́sẹ̀lú tó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sìn tó lè declare asset rẹ̀ nílé àti níta àti lókè òkun. Ṣùgbọ́n àjọ SERAP ní wọ́n gbọ́ tí ààrẹ sọ bẹ́ẹ̀ tán, sọ wípé àwọn lè nìkan declare dúkìá wọn. Àwọn wá ń fi àkó ìran wọn létí pé fúnra wọn náà nìkan sọ fún CCB, Code of Conduct Bureau, pé àwọn encourage wọn ni pé kán declare asset wọn. Bẹ́ẹ̀ náà nìkan rántí sọ fún igbákejì wọn. Bẹ́ẹ̀ náà nìkan sọ fún àwọn senator pé kán náà declare asset wọn. Mo ní ìjà ńlá làwọn fẹ́ nìjẹ́ fẹ́ da Nàìjíríà rú. Ẹ bá ń declare asset, ẹ mọ̀ ọ́ lanu ni. Ẹni tí ò declare tọwọ́ bà gan-an tó jẹ́ èmi èfèlè, ẹ wòye tó kọ́ lọ rẹpẹtẹ, ẹ wòye tó kọ́ lọ rẹpẹtẹ lẹ́yìn tí ò sì ń pò kíní gan, ìdí owó ló wà o. Ó dáa, àmọ́ wò bóyá wọ́n declare ẹ̀. Èyí tán bá sì declare, àmú wá fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá tún mọ asset bàbá síbòmí, bóyá gbà yẹn làwọn èèyàn ó wà mọ́ tú àṣírí pé asset yín rè, orúkọ yín ló wà ń bẹ̀, asset yín rè, orúkọ yín ló wà ń bẹ̀. Àwọn wò bọ́ o. Ó dẹ̀ ẹja kò ń bẹ̀ o. Ẹja wa lọ sí ọ̀dọ̀ ti ìyá Naomi. Àwọn ò tí ì gbọ́ àti confirm ẹ̀, agbọ́, ṣùgbọ́n àti confirm ẹ̀ pé olórí Naomi àti Alhaji Hamzat Oríyọmí ti jáde o kúrò ní ibi tán fi wọ́n sí o. Àwọn ò tí ì gbọ́, àwọn ò tí ì confirm ẹ̀ o. Àwa gbọ́ tó ń fò kiri, inú wa ó sì dùn tá a bá lè confirm ẹ̀, torí n tá a fẹ́ náà nìyẹn. Ṣùgbọ́n wọ́n kò ń bẹ̀, wọ́n kò ń bẹ̀. Àwa ní ìyànjú tá a fẹ́ gba ìyá Naomi. A níyànjú tá a fẹ́ gba ìyá Naomi. Ara ìyànjú tá a sì fẹ́ gbà náà ni wípé kán jọ̀, kán stop interview ṣíṣe. Ṣé wọ́n fẹ́ bẹ àwọn èèyàn ni àti gbẹ́bẹ̀ wọn? Kò sí nǹkan kan tí ó ṣe Naomi. Àdúrà nìkan náà kán lọ tẹra mọ́, kán sì rìn síbi tó yẹ kán rìn sí. Ara ibi táwa wò pé ó yẹ kán rìn sí ní ọ̀dọ̀ Ọ̀ọ̀ni. Kán mú láti bẹ̀, kán lo pedigree Ọ̀ọ̀ni of Ifẹ̀, kán fi kàn sáwọn ibi tó yẹ kán kàn sí, kán lè rí ẹ̀bẹ̀ yẹn bẹ̀ dáadáa, káwọn ọ̀tá tó ti fẹ́ dúró de àwọn olóore yìí kán mọ̀ bá rí wọn mú. Torí tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ilé ẹjọ́, wọ́n fi sentiment ṣe o. Already wọ́n ti gbé ẹ̀sùn mẹ́rin kalẹ̀, odidi ẹ̀sùn mẹ́rin náà ti gbé kalẹ̀ báyìí already pé ẹ̀sìn ìsìnpá àwọn èèyàn. Àwọn náà sọ ń bẹ̀ nú ẹ̀sìn yẹn pé bóun náà ti ẹ̀sìn kọ́lé ìbò pé wọ́n sá pé wọ́n àmọ́ mọ́ àwọn èèyàn kan kú látàrí ń tán ṣe. So gbogbo ẹ̀bẹ̀ ọ̀rọ̀ tí ìyá Naomi ń sọ, àwọn ọmọ Nàìjíríà ti fẹ́ mọ́ fi ṣàkóbá fún wọn. Ọmọ àwọn ò sọ wípé káwọn èèyàn wá kó tó di time tó fẹ́ bẹ̀rẹ̀ àpéjọpọ̀ yẹn o, pé kán lọ wo fídíò yẹn o níbi tó ti sọ o. Àsáwọn èèyàn náà ó lọ wò ó, làwọn èèyàn bá tú ta pé ah, lèmi náà gbọ́ bí tí olórí ti ń sọ̀rọ̀ wípé ẹni tó bá lè wá before then gan kó wá. Mo wá ní ìyá yìí ló sọ̀rọ̀ débẹ̀ báyìí. Wọ́n sì máa sọ tọ́rọ̀ bá ti délé ẹjọ́, wọ́n ní káyọ̀ kéèyàn máa sọ ẹnu rẹ̀, torí ní tó bá sọ wọ́n lè lò lòdì sí ọ́nlé ẹjọ́. Kíní gan-an kò tó nǹkan kan, kò tó ń tà ń lọ àdá bẹ́ rárá rárá, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní nílé ẹjọ́, sentiment ni. Ṣùgbọ́n ìyá Naomi gan ti fẹ́ máa fi ṣe point.
It's Ibadan's turn this time around. So ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ kú oríire o. This is me inviting every Ibadan child. We are targeting 5,000. That's our target. So once it's 5,000, we may not be able to accommodate. So first come, first serve. Ìwọ ìyá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ sí Yorùbá là ń sọ sí. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ́ ń gbọ́ mi. Our venue this year in Ibadan is Islamic High School, Bashorun. That's where we'll be 10 a.m.
Be there 10 a.m. on the dot. In fact, you can come before 10 a.m. The place is opened. 10 a.m. you are there. First come, first serve. You know how
Ibi ni Daddy Freeze ti ń bi ìyá Naomi pé time wo gangan ni event mọ̀mọ́ ní aago 10. Wọ́n ní time wo gangan náà bẹ̀rẹ̀ sí stampede ara wọn tó ń tẹra wọn lọ́rùn mọ́lẹ̀ táwọn ọmọ ń kú? Wọ́n ní around 6, 7 láàárọ̀. Wọ́n wá ń bi ìyá Naomi pé ṣé àkókò kan wà tí ọmọ wọn sọ wípé àwọn èèyàn lè wá before 10? Ìyá Naomi ní rárá. Làwọn èèyàn bá rí ìwá fídíò tẹ wò lálákọ̀ọ́kọ́ yẹn jáde.
Táwọn èèyàn ọmọ Nàìjíríà bá sì ti ọ̀bùn rí kó ọkọ̀ ti ràn mọ́ ni, tán bá ti rí nǹkan ti ràn mọ́, wọ́n gbà á bí ẹni gbàgbọ́ ọtí ni. Èmi wá fẹ́ gbà wọ́n yànjú wípé láìpẹ́ yìí, ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí ilé agbára náà, torí amúròyìn wá fún yín lánàá ní bàbá wa Fẹ́mi Fálànà sọ̀rọ̀ níbi tí wọ́n ti lọ declare speech, tán ti lọ give speech ní ti Àkẹ́tì nírántí ti gómìnà Akérèdọ́lù lóńdó. Ibẹ̀ náà ti sọ̀rọ̀ yẹn. Àmú fọ́nrán ẹ̀ wá fún yín lánàá, àwa fẹ́ mú wá kẹ́ ẹ ká fojú ara wa rí, ká fi ti ara wa gbọ́. Mo wá fẹ́ kí ìyá Naomi náà tẹ́tí dáadáa, ká jọ gbọ́, ká wá fi yún, ká fi gbà wọ́n yànjú. Ó yẹ bá ń tẹ̀sí ilé agbára pápá àròjọ mùsùlùkùn.
In the last 2 years, we have lost about 115 people. But what have we done? We have been blaming the wrong people, including those who organized the distribution of rice and other food items to help the poor. All manners of blame have gone to the organizers. All Nigerians are very impatient. I want to say on this occasion that the blame should go to the Nigerian police force. Out of sheer hypocrisy, the Nigerian police force claims that it is investigating the circumstances that led to the death. How? Multiple death. What are you investigating? Haven't abdicated your responsibility. What are you investigating?
Àgbà ò ní tán lórílẹ̀. Bàbá Fẹ́mi Fálànà mọ tí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bi mí, èmi náà bíra mi wípé kí ló dé tí bàbá ìwà gba Oǹdó lọ, tó sì jẹ́ pé nígbà tí wọ́n ń ṣe ìrántí Àkẹ́tì láàrin àwọn àgbààgbà Oǹdó, ẹ sì mọ̀ pé ọmọ Àkúrẹ́ abẹ́ ti gbàgbé, ọmọ Àkúrẹ́ kọ́ náà pé olórí Naomi ni, ọmọ Àkúrẹ́ ni mo ṣe ń gbọ́. Abẹ́ẹ̀rí bàbá wa gbàrin àwọn àgbààgbà wọn lọ wípé ẹ wá o, ọmọ yín náà fẹ́ fìyà jẹ yìí o, ẹ tètè dìde, ọmọ yín náà fẹ́ fìyà jẹ yìí. Ẹ wọ́n lẹ ẹ mọ́ ta ọmọ yín nù o, bẹ́ẹ̀ bá ta ẹ bá tara lé rẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n o. Ẹ dìde sọ̀rọ̀ ọmọ yín. Torí ẹ̀ ní bàbá ṣe lọ sọ láàrin wọn. Kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́, kán dìde sọ̀rọ̀ yìí wípé àwọn tó ní responsibility gan-an wọ́n láwọn fẹ́ mọ̀ ṣèwádìí nígbà tí wọ́n ò sí nídìí responsibility wọn. A ní tó fi sọ wọ́n ní tó fi sọ wọ́n ní àwọn lọ́ọ̀yà ní tó fi sọ àti mú wá fún yín tí kan nú wọn tí ẹ sọ bẹ́ẹ̀ pé ní tó fi sọ ni wípé wọ́n nídìí láti pe ọlọ́pàá kọ́lọ́pàá tó wá bẹ̀. Kí wàá ní gbogbo sentiment tá a tún wá kiri? Ẹ time kan ní wọ́n ní Naomi ní wọ́n lè tètè débẹ̀ tẹ́lẹ̀ ńkọ́? Bẹ́yìn náà bá ń ṣe event ẹ̀ ní kán tètè débẹ̀. Nàìjíríà tó jẹ́ pé ẹ̀ dá time event sí 10 o'clock, ó di 12 o'clock káwọn èèyàn tó dé. Ṣé wọ́n wàá sóore kí n tún máa dúró de ẹni tí mo fẹ́ ṣe lóore ni? Kò sí nǹkan kan tó burú nínú tí Naomi sọ pé wọ́n lè tètè débẹ̀. Kò sọ pé kán wá máa pa kán máa ju ọmọ látòrí fence, kán wá máa tẹra wọn mọ́lẹ̀. Tó sọ bẹ́ẹ̀ ni wọ́n sì sọ wọ́n ní àwọn ọlọ́pàá wọn nídìí láti invite wọn, pàápàá jùlọ time festival yìí. Ẹ wá wá àwọn ọlọ́pàá àti bíi èmi ò tiẹ̀ pé ọlọ́pàá wọ́n ń pe ọlọ́pàá bíi pé kì í time festival ibi tẹ́rò bá ti pọ̀, wọ́n máa débẹ̀ ní méjì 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 méjì, wọ́n á kóra wọn jọ. Kí ló dé? Àwọn èèyàn òmòfin Nàìjíríà, wọ́n ní wọ́n nídìí láti pe ọlọ́pàá. Ṣe é gbọ́? Wọ́n ní wọ́n kí n tó tún sọ kẹ́ ẹ tó máa fọ̀rọ̀ Naomi ṣàbòsí.
Òun náà lẹ ti gbọ́ yẹn, ọgbọ́n ọmọ Nàìjíríà o. N tó lè mú kírú bàbá Fẹ́mi Fálànà ṣe mọ̀ pé kì í ṣerú àwa yìí. Tèmi bá máa sọ̀rọ̀ nsìn, èmi ó sọ̀rọ̀ from perspective of a journalist. Bàbá ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí kíni? Gẹ́gẹ́ bí SAN, wọ́n mọ̀ nǹkan sọ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ amòfin, wọ́n mọ̀ nǹkan sọ. Ó dájú wípé àwọn organizer, àwọn wo sì organizer? Naomi wà nù wọn.
Ó yẹ kí lè gan kọ́kọ́ fi ọkàn ìyá Naomi balẹ̀. Owó nìkan ni ó kàn jẹ, owó ni èjẹ kì ní jàgbàdo. Ẹ tọ́ bàbá Fẹ́mi Fálànà lọ. Wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti lẹ́yìn kọ́lẹ̀ lẹ́bi, wọ́n láwọn ọlọ́pàá ló lẹ́bi. Ẹ wá rèé bí wọ́n pé kí ni kẹ́ ẹ prepare wá kán bá yín ṣẹjọ́ yìí. Kò jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ ẹjọ́ ni, ó ti dọ̀rọ̀ ẹjọ́. And the only thing tó tún lè ṣẹlẹ̀ ni wípé kán bá kó gbogbo àwọn tí ọmọ wọn kú, tán kó wọn jọ, táwọn yẹn láwọn ò ṣẹjọ́, pé àwọn òrógùn ẹjọ́ ọmọ ti lọ ti lọ o, pé àwọn ò ṣẹjọ́ o, ẹ kàn dùn àwọn nú torí àwọn ọmọ yìí lè dirú dígbà. Ẹ sì ní ìdí ọba o. Ẹ mọ̀ fojú tẹ èmi ń sọ o. Àárín ọba àti ọmọ yín lè mọ́ wọ̀ o, ṣùgbọ́n nǹkan kan so wọ́n pọ̀ o, ẹ̀jẹ̀ sí ni, ẹ̀jẹ̀ á sì mọ nǹkan ra wọn. Ẹ mọ̀ ṣe láńgbáláńgbá, ẹ mọ̀ gbọ́ advice àwọn tó bá ní kẹ́ ẹ kọ̀yìn sí ọba Ọ̀ọ̀ni láàkó yìí. Ẹ bẹ̀bẹ̀ débẹ̀ lára àwọn tẹ́ ń bẹ̀. Alágbára ni ọkọ ọmọ yín. Tẹ́ ẹ bá tiẹ̀ wàá máa bẹ̀bẹ̀, tí Ọ̀ọ̀ni náà bá bá yín fẹnu sí ẹ̀bẹ̀ yẹn, ẹ̀bẹ̀ yẹn ó dùn ún bẹ́ẹ̀, àwọn èèyàn ó tètè gbọ́. Advice ni o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ rọra sọ̀rọ̀ kàn ọ̀tá ọmọ yín kàn mọ́ lu ọ̀rọ̀ yín lòdì sí ọmọ yín o. Advice ni. Ọlọ́run ó jẹ́ kí ká tètè rojú ọ̀nà lórí ọ̀rọ̀ yìí, kọ́lọ́run bá wa jọ̀ọ́ kó tètè ṣe gáfárà fún wọn kúrò níbi tán kó wọn sí yẹn. Gáfárà abéèlì nìkan sì kọ́ kọ́rọ̀ yìí tètè yanjú, káwọn olóore kán wọ́n bá jìn sí kòtò. Ó lè jẹ́ kó ń bẹ̀ wọ́n ẹjẹ́ wá sáré dé Ìjẹ̀ṣà land. Ilẹ̀ Ìjẹ̀ṣà là ń lọ báyìí o. Ibi tí a ti gbọ́ tí ìkànnú àwọn afọbajẹ àti ẹbí oyè tó ti ń sọ pé àwọn ò mọ̀ sí tó ń ṣẹlẹ̀ o, àwọn ò lọ́wọ́ sí o, wọ́n gbẹ̀yìn kùlé, wọ́n gbé nǹkan gbẹ̀yìn àwọn ni o. Wọ́n ní irọ́ lẹ pa, a ò fọwọ́ sí yíyan Adésùyì Haastrup gẹ́gẹ́ bí ọwá Ọbọ̀kún Ìjẹ̀ṣà land. Ẹ fẹ́ jà wá lólè ní ẹjọ́ wà nílé ẹjọ́. Ẹ kìlọ̀ gidigidi fún gómìnà oníjó yín o. Àrímọ̀rọ̀ royal family ní ilẹ̀ Ìjẹ̀ṣà ló sọ bẹ́ẹ̀ o. Pé níbo lẹ ti gbọ́ rí pé àwọn afọbajẹ márùn-ún nínú 13 lè yan ọmọ ọba sípò ọba? Wọ́n ní ìyànjẹ gbáà ní o. Wọ́n ní àwọn márùn-ún nínú àwọn afọbajẹ ló kóra wọn jọ sí secretariat, tí wọ́n sì ṣe tight security yí ibẹ̀ ká. Àwọn mopo, àwọn civil defence àtàwọn àmọ̀tẹ́kùn ló sọ wọ́n o, tí wọ́n fi láwọn mú Haastrup wọlé gẹ́gẹ́ bí olóyè. Wọ́n ní ọ̀rọ̀ kan sì wà ńlẹ̀ tó ń jà táwọn ò tí ì yanjú wọn. Lákọ̀ọ́kọ́, wọ́n ní ìdílé Bíláró ń béèrè ìdí táwọn ọmọ oyè ṣe gbọ́dọ̀ san 10 10 million. Bóyá ẹnìkọ̀ọ̀kan ni o, bóyá ìdí igi family ni o, wọ́n sànà ń béèrè 10 million. Wọ́n ní ìdílé Bíláró yìí wá yẹ́bí ìdílé Bíláró náà la gbọ́ pé wọ́n fọwọ́ sí ọmọ oyè yìí ní Haastrup. Lọ́rọ̀ kan, wọ́n sà ní ọ̀rọ̀ sì wà lórí ọ̀rọ̀ 10 million ló bá tán. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìdúnàdúrà sì wà lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí ló dé tí wọ́n yọ ọwọ́ Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ kúrò nínú ọ̀rọ̀ yìí? Wọ́n ní àwọn máa tọ Ifá lọ táwọn ó béèrè pé ta ló tọ́ sí. Wọ́n ní ìgbà wo ni Adeleke Jackson di Ifá tó ń yan Ọwá Ọbọ̀kún? Wọ́n ní táwọn bá yàn tán, wọ́n ní ṣe bí tiẹ̀ ní láti declare. Wọ́n ní sọ́nà ẹ̀tọ́ ni àwọn márùn-ún ìwà gbà declare yìí. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta náà ni pé ẹjọ́ sì wà nílé ẹjọ́, ilé ẹjọ́ sì sọ wípé kàn rèé sí mẹ̀dọ̀nà lórí ẹjọ́ yìí, pé ó dìgbà táwọn bá yanjú ẹ̀ látọ̀dọ̀ àwọn, táwọn afọbajẹ gbogbo fẹnu kò, táwọn sì kò kárí àlùwàlá kọ́rọ̀ tó dé secretariat lọ́sọ̀gbọ̀ kan tó fọwọ́ sí. Ó yẹ já kó ń bẹ̀jàre, àmọ́ fún yín ní update ọ̀rọ̀ ajẹba àjọba ńlẹ̀ Yorùbá ti wá diran tó báyìí, torí gbogbo olóṣèlú fẹ́ tójú bọ̀, àwọn ẹlẹ́sìn fẹ́ tójú bọ̀, gbogbo wọn náà sàfẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ fún ìwúlò ara wọn. Àmọ́ òun tó ń dá wọn dúró náà ní Ọ̀yọ́ nù báyìí. Ó dá ilé táwọn fi káṣẹ gbogbo rẹ̀ ńlẹ̀ báyìí. Ó náà ní ti bọ̀dà Délé Fárótìmí o, Níbi tán ti ń ké tán sì ń sunkún. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ asunkún rojọ́ ilé ní tú o. Ẹ rí lójú wọn wípé olóòótọ́ leléyìí, wọ́n fẹ́ tì sípò kà, ṣùgbọ́n àwọn náà láwọn ò ní gbà. Ilé ẹjọ́ ni wọ́n gbọ́dọ̀ grant interview. Kì í ṣe interview náà ṣe fúnra wọn náà bọ́ sójú kámẹ́rà wọn náà interview ara wọn. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹjẹ́ á gbọ́ díẹ̀, ó gùn, ṣùgbọ́n ẹjẹ́ á gbọ́ díẹ̀ nínú ẹ̀. Tá a bá wá padà dé, á mọ̀ fìyẹn dágbére fúnra wa. Ó yá, ẹ bá ń tẹ̀sí nílé agbára àròjọ mùsùlùmí.
Ẹ mú ẹ kì í bí tẹran rẹ̀ kọ́. I'll translate for you or interpret. Grab it. Catch it. You do not catch the porcupine in the same manner as the rabbit. Let me explain that to you. If you're familiar with the porcupine, you will know of the quills on his back, with which it largely impales predators. Even lions steer clear of the porcupine. As small as it is, its entire body made of quills would kill a lion if it would dare. Now, when that proverb came to my head in the course of this entire ordeal, I made the error of thinking that I was the porcupine and that those who were coming after me were the unwary predator. But I received some sense this morning. Or let me just say, as I have digested the extent and the range of support that I have found since I came out of prison. And I realized that I am not the porcupine. It's not me. I'm just as harmless and defenseless as any of the other rabbits in this space. You will remember that for a long time, I have argued that the Nigerian is not a citizen. I even went as far as to have labeled myself for years as the patriot of an unborn nation. And then I believe on my Twitter feed, you find me labeling myself a victim of Nigeria. And I have multiple times spoken to the victimhood of the Nigerian people. I have lamented for years that what truly assails the Nigerian is the complete absence of the rule of law in our country, and how this has left all of us defenseless and as prey in what has become a country of pain. I have spoken to you about this for years, you know. I spoke to you about it, that we are all victims, that we have all become as victims in the country that we have managed to build. I told you how we were all running away. I told you how we were all running away from Nigeria because we have built an intolerable country unfit for human habitation. I have called it the evil empire. I have called it the evil empire. I've spoken to the fact that because of what we have all collectively tolerated, we have lost our country and we have become as slaves in the country that we have all built. And we are all to blame. Because the idiot standing behind pulpits as I'm speaking with you, preaching injustice and lies to the people and helping them to normalize the mess that has overtaken all of us. I said this for years. So I am just as much a victim as each and every one of you. These are the first tears I have shed since my friend Ogunlano died. I'm not given to tears, and I'm sorry. See, back to the issue. We All built this. We made this mess together, and it will take all of us to resolve the mess that we have made. It will take all of us. Without all of us functioning as one, the way you found the grace to function as one in the last month, you all acted as one. It wasn't about being Christian, being Muslim. They divided us along too many lines. We stopped being human because we became Nigerians. They divided us and we fell for it. Because you wouldn't see me as a Yoruba man, you spoke for me. Because you wouldn't see me as a Christian, you spoke for me. Because you spoke, because you spoke, because you spoke. Because you spoke, Nigeria couldn't happen to me. Because you spoke. The only reason Nigeria couldn't happen to me is because you spoke. You spoke. That is why Nigeria couldn't happen to me. And yeah, Nigeria couldn't happen to me. Emu, Eki, Biteru Reko. You found your voices. I became you. And in our collective, you couldn't be silenced. And I could not be silenced.
Ẹ mú ẹ kì í bíi tẹrun rẹ̀ kọ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ò kì í ṣe ìṣe èèyàn, Ọlọ́run ni. Gbogbo ohun tí Bọ̀dá Délé ń gbìyànjú àti sọ náà rèé. Àwọn kan tí ẹ ti ń sọ káàkiri, ẹ kílódé tó ń sunkún láì ṣe gbére, ẹ ṣe gbómọ̀ mọ́ tẹ kámẹ́rà sí ni ó wá ń sunkún wájú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tó pass through, ọ̀pọ̀lọpọ̀ ò mọ. Ah, ó dáa. Ṣùgbọ́n bí ṣe ń sunkún yẹn, èmi náà ń feel ẹ̀ ń body mi. Àwọn olóòótọ́ nìkan ló lè feel ẹ̀. Ẹni tí ò bá feel ẹ̀ rẹ́ yẹ́ra rẹ̀ wo, nítorí òótọ́ ló sọ débi ẹkún rẹ̀. Bọ̀dá Délé, nǹkan ò ní sẹ̀mí, nǹkan ò ní sí ọ́. Agbára Ọlọ́run, Ọlọ́run tó dúró sí di òótọ́ kò ní í wo lóore kó jìn, kò ní í wo ọmọ olóore kó jìn sí kòtò. Mọ̀nàmọ́ná kọ̀ ní kíákíá ni, kò ní jẹ́ kí ọ̀tá ó gbògo. Ó dá o, ẹja padà sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby. A ní àmúwá fún yín ni kí a jọ gbọ́rọ̀ lẹ́nu Bọ̀dá Délé. Bẹ́jọ́ bá ṣe ń lọ gbàtàn bá bẹ̀rẹ̀, àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa rántí o pé gbogbo ìgbà tá a bá ti ń rí àwọn olódo tó ń sọ̀rọ̀ báyìí, àwọn olódodo tó ń fi gbogbo ẹnu wọn sọ̀rọ̀, mo mọ́ rántí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch. Ẹni kí ló tún kọ Kẹ́mi Badenoch ń bẹ̀? Ẹ rè tún ọ̀rọ̀ rẹ̀ gbọ́.
Ọ̀rọ̀ rẹ̀ ti bá lẹ́nu Bàrà Délé Fárótìmí o. Ẹ mọ́ bá fàdúrà ràn wọ́n lọ́wọ́ torí ẹjọ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àwọn tó sì ń bá ṣẹjọ́ ìgbìmọ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ fi àdúrà yín, ẹ fi tì wọ́n ń dì, yóò sì gbà láṣẹ Ọlọ́run, torí ẹ̀yin olódodo olótìtọ́ ni Ọlọ́run wà, torí ara àtànsán tí Ọlọ́run fi ń tàn kárí ayé nu. Ó dà ní rí jù báyìí lọ lónìí. Oníyàn sí ọlọ́bẹ̀ sí àtàfẹ̀jẹ́ náà kọ́ ìbínú ìbára orí náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnà ibà sáná wọlé. Èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà tíkú mi àìtíkú yòó. Èmi náà a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló jẹ́ ń sí fìlà pé àwa la bẹ̀rẹ̀, àwa la tún rí òpin rẹ̀ lónìí, a tún ń bọ̀ lọ́la láṣì Ọlọ́run. Jẹ́ ń tún gẹ̀rẹ́ sí fìlà mi kí n wá kíra mi délẹ̀délẹ̀. Èmi ní ibà tíkú mi àìtíkú yòó. Ẹ lè pè mí ní ọ̀páká ibà ọkọ̀ òpeke, ibà ọkọ̀ arúgbó. Èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò, ibà sísọ lójú eégún, ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ tún lè pè mí ní ibà gbáǹkọ́gbì, ibà sánáwọlé, ibà gbé wọn débẹ̀, ibà kéde fún Yorùbá ní sàkáwàtà. Á pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bye bye and I love you. Ẹ ọdún ayọ̀ láàṣì, ọdún ńlá ti dé tán, ọdún ayọ̀ láàṣì o, àní wàrà wa tì. Ẹ má gbàgbé assignment wa o. A fàyọ̀ pàdé lọ́la. Báyìí ẹ bá pín kó kalẹ̀ kó kakọ, ẹ bá fi tọ́tọ́ rí àwọn èèyàn yín. Goodbye and I love you.